Agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé ṣe ń lọ, kò tiẹ̀ yé ni tó. Bílẹ̀ ayé ṣe ń lọ. Bílẹ̀ ayé.
Ẹ̀yin Mákindé, sọ̀rọ̀ òun ò bẹ́ẹ̀. Ó disappoint me. Ẹ dúró ná, ìgbà wo wà ní ìlẹ̀kẹ̀ òní ìmọ̀ nílùú yìí rárá báyìí? Ìmí ò mà jẹni tó sú o. Mákindé, Lukosi, Mákindé nìyí, ọmọ Akínọlá.
Nígbà mo ti rójú rẹ̀, mo ti mọ̀ pé òun náà ni.
Ní Akínọlá tó jẹ́ pé bùjẹ́bùdànù ní nílùú yìí ní wọ làwọn lò wá gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀ka tí ẹ̀gbà kó gbalẹ̀ ẹsẹ̀ ọba tó rí ẹ̀ wá lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, ò ń bọ̀ láàfin. Ó disappoint mi, ó disappoint ara ẹ̀. Ẹ̀rọ bá gbà ó gbàgbé mi ọ̀rọ̀ ẹ ọba bá lórí gbogbo ni ìlẹ̀kẹ̀ tó rí tá a kó sọ́wọ́ yìí yẹ̀yẹ́ kọ́.
Ẹ̀yin dákun ọ̀tún, má pé mo gbẹnu lọ́rẹ̀ fi kogi. Ńgbà tí a wà ní Ghana, àwa tá à ń bẹ ní Ghana tá a jọ màdúláwọ̀, ṣé wo ni ní òtó wo ni ní àbí wo yàn ní òtó wo yàn? Ìwọ lásán lásán. Wo láti wákàtí tá à ń bọ́ sọ̀rọ̀ yìí lọ, a gbọ́dọ̀ gbọ́ jáfẹ́tẹ̀ ẹsẹ̀ rẹ lórí ilẹ̀ ọmọ àná káṣí rẹ.
Ẹ wo ẹ̀yin olóyè, ẹ jẹ́ á ṣe sùúrù. Kábíyèsí o, ẹ wo ní ti tèmi, ẹ má jẹ́ ká wò pé torí Arówólò wọn jẹ́ olóyè ká wá mú ẹjọ́ ìka fi ṣègbè o. Ṣe rí á níbi tí a ti kí fádé ká tó ní ká gbàgbé ìrùkẹ̀rẹ̀, á ti níbi tí olóyè tóun àti ọmọkùnrin tó ti jọ fàádé kọ́mọkùnrin tó sọ gbogbo nǹkan tó sọ. Bẹ́ẹ̀ ni àdé ti tèmi, kábíyèsí, ẹ bá mi rò dáadáa.
Ìyálòde, kò sọ̀rọ̀ ńbẹ̀ o. Àjọ fa nǹkan kan pẹ̀lú ọmọ ó fẹ́ rí mi fín ni mo ṣe gbọ́rọ̀ ẹ̀ wá sí ààfin. Ṣé ẹ rí i pé Mákindé ó ti forí jóná, ó ti gbóòórùn ara rẹ̀ nísìn. Ǹjẹ́ tí fìlà ni ò bá dé fìlà, kì í ṣe màálù ni ó sọ fún un, ó tún wá jẹ́ màálù dúdú bí irú rẹ̀. O ò tó bẹ́ẹ̀, o ò gbọ́dọ̀ dé ilẹ̀ yẹn mọ́.
Kábíyèsí.
Ọ̀tún.
Kábíyèsí o.
Ìyálóde.
Kábíyèsí.
Àtẹ̀yìn olóyè tó kù.
Kábíyèsí.
Bàbá wọn àkíyìn.
Kábíyèsí.
My chief, ẹ pẹ̀lẹ́. Ọ̀tún.
Kábíyèsí o.
Ṣé ẹ mọ̀ pé tí ó bá jẹ́ èèyàn tó wáyé pé a jẹ́ Ọlọ́run ni, ẹ nígbàgbọ́ pé a ní rọ̀jò. Èmi ti rọ́ba tó forí ìtẹ́lẹ̀ tó jẹ́ pé fọ́tò Jésù ló gbé sórí àlééfà. Tẹ́ bá bí a ní ọba nù léè tó jẹ́ sí pé Ọlọ́run ló fi gbogbo àwa ìsìnkú àtọ́ba àtijọ́yè. Kí ló wá dé? Ẹ jọ̀ọ́, kí ló wá dé tó jẹ́ pé àwa tọ́lọ́run fi sípò, àwa mú ọwọ́ ọlá a máa fi gbá tálíkà lójú, tàbí ẹni tí ó sì nípò àfi gbá lójú? Kò dáa, kò dáa. Olóyè.
Kábíyèsí.
Ẹ bùkún o. Ah, bẹ́ẹ̀ ṣe ṣe wọ́n dáa torí pé ẹ jẹ́ olóyè. Olóyè láàfin gan ò tó bẹ́ẹ̀. Ẹ mẹ́kùn olóyè láàfin mi kankan kò tó bẹ́ẹ̀, ká má tí ì wá ní ẹ̀yin tá a kàn fòye dá lọ́la. Ẹ wá lọ sórí ilẹ̀ onílẹ̀, ẹlẹ́gbẹ́sẹ̀ lé, ẹni ọmọ yìí ò gbọ́dọ̀ dórí ilẹ̀ bàbá rẹ̀ mọ́. Ẹ tó bẹ́ẹ̀. Ẹ wo, èmi pa láṣẹ ni o, mi ò dá lábàá, èmi ò gbọ́dọ̀ rí pẹ́tẹ́ sẹ́yìn lórí ilẹ̀ mọ́.
Yes, sir.
Àrọ́bá fi lọ́ba ń pa o, tẹ́ bá dán owó ẹ̀ dán tán. Ọmọ yìí ọ padà sórí ilẹ̀ o. Gbogbo ohun tó bá wù ọ́ ni kò fi ilẹ̀ bàbá rẹ̀ ṣe. Kò sí tí bàbá ńlá bàbá ẹ̀ tí ó yẹ lọ́wọ́ ẹ̀ wò.
Ah, kábíyèsí, ah, kábíyèsí o. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ah, àṣẹ apẹ́ lẹ́nu.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ wo, mo tún tún sọ o, àrọ́bá fi lọ́ba ń pa o.
Bẹ́ẹ̀ ni.
Mi ò pa láṣẹ ni mo dá lábàá ẹnu mi àṣẹ o.
Ọ̀run ò ṣe é kọjú lọ.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ̀yin aráalé. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ṣé ajé ń wá? Nítorí pé lọ́dọ̀ tèmi níbí ojú ọjọ́ mọ́lẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ ni. Ètò yín, ètò wa, Ojú tó lé ó tó kò ló tún dé sí ojú amóhùnmáwòrán yín. Èmi ni tiyín tòótọ́, Ọmọlọ́lá Olúwapẹ̀lúmi Collins ní atọ́kùn ètò yìí. Ẹ máa bá wa kálọ. Lára àwọn ìròyìn wa tòní, ìjọba ìgbà ọ̀tun ti ń gbé ìgbésẹ̀ láti fi òfin de gbígbé owó wa láti ilẹ̀ wa lọ sí òkè òkun àti gbígbé owó láti òkè òkun wá sí orílẹ̀-èdè wa. Àbẹ́ẹ̀ rí pé ìjọba ìgbà ọ̀tun ti ń ṣe bẹbẹ. Èyí yóò jẹ́ kí àwọn tí wọ́n ń ṣe owó ìlú wa mọ̀kùmọ̀kùn ti ọwọ́ ọmọ wọn báṣọ. Abala tí ó kàn báyìí ni lágbo òṣèré. Ìròyìn eléyìí ṣe ni ní kàyéfì, ó sì tún ṣe ni láàánú pẹ̀lú. Àwọn adigunjalè lọ fi ìbọn gba àwọn ohun èlò òṣèré orí ìtàgé tí wọ́n fi ń ya sinimá àgbéléwò. Kí Ọlọ́run máa fi ààbò àti ìṣọ́ rẹ̀ ṣọ́ wa lọ́wọ́ àwọn àlọ́kólóhunkígbe. Eléyìí tí ó tún kàn báyìí ni eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Super Eagles fi àgbà hàn akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Gabon pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n fi ẹsẹ̀ wọn ẹsẹ̀ ní ìpele àṣekágbá bọ́ọ̀lù àgbáyé tí ó wáyé kọjá. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa, á tún máa ríra ní ọ̀sẹ̀ tó ń bọ̀ torí pé wọ́n ní ṣókí báyìí ó dìgbà.
Kò sí ọ̀nà tó fẹ́ gbé gbà. Àgọ́ mi ló máa dé adìyẹ.
Ẹni agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé ṣe lọ.
Ẹ fọ́ ní ìgbọ̀n ṣá.
Àbí sùúrù.
Anyways, mo really appreciate yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe appreciate mi.
You welcome, you welcome.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Àmín, àmín. Ṣé o rí, má jẹ́ kí n parọ́ fún ẹ, mi ò lè fún ẹ lófo o. Ṣé o rí, each time tí n bá ti ń wo program ẹ, tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ news yẹn báyìí, ṣé o rí, mo máa ń fọ́ ni. Ọlọ́run, I don't know why. Eléyìí tí ó wá pabambarì ń bẹ̀ ni ti pọ́sí mi tó jẹ́ kábíyèsí. Oh my God, kábíyèsí mọ̀ọ́mọ̀ sọ fún mi ni pé àwọn like ẹ, in fact wọ́n ní interest nínú ẹ.
Bàbá àtọmọ.
Àwa nìyẹn o.
Anyway, tẹ bá délé, ẹ bá mi kí kábíyèsí o.
Wọ́n máa gbọ́ o.
Wípé wọ́n ṣe gan o, wípé adé á pẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́, fágbà àwọn adàlẹ̀, wọ́n ṣe gan o.
Ṣé o wá rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé, to say the fact, mo ti fọ́ fún ẹ. Tí o bá ní mind, jẹ́ kí èmi àti ẹ kájọ máa wà into relationship, kájọ máa fẹ́ra.
Ẹ wò ó, ṣe rí ìtẹ́ mẹ́nubà yẹn, ẹ jẹ́ ká filẹ̀ for now. Wọ́n ní tá bá débi ìlú báyìí, ọ̀pọ̀lọ́ ní ká fún ni. Ẹ jọ̀ọ́, ṣe rí, kò tí for now, kò tí ì sí nǹkan tó ń jẹ́ relationship nínú ọ̀rọ̀ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, inú mi á dùn tá bá lè bẹ̀rẹ̀ from friendship, ká tiẹ̀ fi mọ́ra wa díẹ̀ náà. Ṣé ti gbọ́?
Anyway, no problem. If that should be the case, ṣé mo lè gba nọ́mbà ẹ?
Ah ah, ìyẹn ló easy jù láyé.
So that a lè máa sọ̀rọ̀.
Kò sí wàhálà.
Ẹni agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé ṣe ń lọ, kò tiẹ̀ yé ni tó. Bílẹ̀ ayé ṣe ń lọ, ó tójú
Thank you so much.
You're welcome, babe.
All right, bye. All right, then. So take care.
Okay.
All right, bye bye.
Take care.
Ó lè jẹ́ ibi ní ibi tá rò pa lè bá bí, ó tún lè jẹ́ ire ní òkè.
See ya.
Mo ti dé, mo ti dé, gbogbo ayé ẹ wá gbọ́ mi o.
Mo ti tó jáde, kí ni nǹkan mo ti dé, mo ti dé ẹ̀ wò. Ah, ohun òkè ló máa fi gbé. Mo ti dé, mo ti dé, mo ti dé, gbogbo ayé ẹ wá gbọ́ mi o. Ohun òkè ló máa ló ń bẹ̀ yẹn.
Mo ti dé, mo ti dé, mo ti dé, gbogbo ayé ẹ wá gbọ́ mi o, mo ti dé.
Má tún ṣe mo ti dé ẹlẹ́ẹ̀kejì yẹn. O ti dé ẹlẹ́ẹ̀kejì, má dé mọ́ ara báyìí. Nǹkan tó kàn ló fẹ́ pọ̀, má tún dé mọ́. Mo ti dé ẹlẹ́ẹ̀kejì.
Ay producer, ó yẹ kẹ́ mọ̀ pé òkúta ò lọ lẹ́nu bíi bọ́ǹsì. Ṣé kí n má tún ìṣe ohun ni? Má fakọ sí náà.
Orin tó ti mọ̀ tó ń fakọ sí. Tí wọ́n bá mú orin ló máa ń fakọ sí.
Uncle AY.
Oh baby.
No, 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 don't baby me.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Màá bọ̀ ẹ̀, ṣé o mọ̀ pé o ṣẹ̀ mí ni?
Àbí ti báwo ni?
Ah, ó ti gbàgbé promise tó ṣe fún mi wípé each time tó máa ti ń show program mi bó máa máa wò. Jọ sọ fún mi, what time now?
Oh baby, sorry, sorry, sorry. Sori AY producer ló kọ̀ sí ẹ̀. Tí n bá kọrin báyìí, wọ́n á ní mi mọ̀ kọ. Tí n bá gbégbá báyìí, wọ́n á nànà ọbẹ̀ kọ. Ọ̀rọ̀ wọn gan ti sú mi. Àwọn jẹ́ kí n má tètè rántí mọ́, má bínú.
Uncle AY, so ẹ̀yin lẹ́gba time ọkọ mi tẹ́ ẹ̀ jẹ́ kó rántí pé time ti tó fún program mi.
Àwọn ni.
Ẹ má bínú jàre olórí, èmi ní tòótọ́, ṣùgbọ́n kó lè dá náà ni mò ń ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ kó máa dá lágbára Ọlọ́run, ẹ má bínú.
Kò sí wàhálà sà.
Báwo ni iṣẹ́? Ṣé wàá kí mi dáadáa ń sìn?
Ẹ ò dáadáa ni.
Báwo ni iṣẹ́?
Fine.
Ẹ ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yóò problem.
Kò sí wàhálà.
Anyway.
Àdúpẹ́. Anyways, èmi wà nínú tó bá ṣe tán.
Ah, no problem.
All right, get take care, right?
À wà lẹ́nu iṣẹ́ òwúrọ̀ wa.
All right.
Mo ti dé, mo ti dé, mo ti dé. Gbogbo ayé wá gbọ́ mi o, mo ti dé.
Ohun tó mọ̀ tó tún sí o tún ṣe, mo ti dé náà ló kú padà sí, má tún dé mọ́ rárá. Tó bá tún dé àfàjà o, má dé mọ́. Ó ti yẹ ń gbọ́ nǹkan tó kàn tó fẹ́ kan nísìnyí pé Tùngbà master ti gbére dé, master Dáre ti dé o, ó ti gbọ́ àwùjọ nìyẹn.
Èmi gan tiẹ̀ dé mọ́ tẹ́lẹ̀. Mo ti gbọ́, mo mọ̀ pé nǹkan tó kàn nìyẹn. Mo tún máa kí àwọn èèyàn kan sí ọ̀ndà yìí náà. Bọ̀ ẹ máa fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ rí wife mi. Ó wà very very important.
Wọn ní pé kí wọ́n á máa mórí wa wá bí.
Very important. Èmi ò rán iṣẹ́, èmi ò ní kí ẹ má níyàwó yìí. Ẹ má wà kàn sí.
O tí mo ní sí ìlú burúkú sí mo ti dé, mo ti dé, mo ti dé káàbọ̀.
Hello sister.
Ẹ rọra sà.
Ṣé wàá pa?
Àlàáfíà ni sà.
Ah, ẹ jọ̀ọ́ má bínú o, mo mojú yìí. Ah, oh, ṣé nǹkan lè máa ń ṣe program kan báyìí, Ojú tó lé?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, àwọn ṣáà wò pé mo mojú yìí dáadáa. Ah, dẹ̀ máa ń gbádùn program yìí gan o.
Ẹ ṣé gan ni sà.
Ah, Ọlọ́run á máa tì yín lẹ́yìn o, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín àtẹ̀yìn náà sà.
Àwa ti lè ń gbádùn yín dáadáa.
Ẹ ṣé gan ni sà.
Ah, èwo lẹ wá ń rí ṣe ní rí àdúgbò wa ń bí?
Mo kú wá wo èèyàn mi kan bíbá yìí, so mo wá ń dúró fún cab.
Okay, ah, but tẹ́ ẹ bá mind, ṣé ẹ lè jẹ́ kémi náà kémi ṣiṣẹ́ káàbù yẹn?
Ah, ẹ má ṣe yọnu sà.
Ah, ẹ jẹ́ kí n ṣe yọnu, ẹ jẹ́ kí n ṣe yọnu. Ah, àwa ń gbádùn yẹn, káwa náà lé ní nǹkan táwa náà máa ṣe tí a máa fi táwọn tó yẹra máa fi ẹ̀mí ìmoore hàn sí yín náà.
Ok, ẹ ṣé gan ni sà.
Ìyẹn la máa fi lẹ máa fi mọ̀ pé àwa náà moore. Ah, in fact, inú mi dùn gan o wípé mo lè pàdé irú yín. Ah, ẹ ǹlẹ́, ṣe wàá pa?
Thanks, sir.
Ọkọ yín kọ́?
Ẹni agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé ṣe ń lọ, kò tiẹ̀ yé ni tó. Bílẹ̀ ayé ṣe ń lọ, ó tójú sú ni. Ó lè jẹ́ ibi ni, ibi tá rò pa lè bá bí. Ó tún lè jẹ́ ire ni, òkè pẹ́ ti sú ni, ọ̀run ò ṣe é kọjú.
Adélẹ́yẹ. Adélẹ́yẹ, nǹkan kan wà tó ń bà mí nínú jẹ́, tó ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi.
Kan ẹ lómi nù.
Bẹ́ẹ̀ni.
Bí ti báwo?
Adéorí mi, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó fi dá mi lójú wípé wàá ṣe fún mi.
Á fún ẹ.
O ti bínú? Jọ̀ọ́ má bínú, má bínú, ṣùgbọ́n má bínú sí mi rárá. Ṣùgbọ́n wọ́n ní ta bá rí ọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ ládàá. Ọ̀rẹ́ mi àjọṣe kékeré ni. So mi mọ̀ pé ibẹ̀ yẹn ló ń gbé. Ṣé ò bínú?
Kò sí wàhálà, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Má bínú jù, sorry. Ó ṣùọ̀ ojú ẹ̀ tí mo ń wo ìjòjò ẹ̀ tó ń bínú. Báwo ni everything?
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó ga ọ́, no wàhálà. Ó ga ọ́, mo like aṣọ tó wọ̀ yìí o.
Yeah, ṣé gan, thank you.
Mo rí pé bíbá yìí gangan bí kọ́là yìí wà òkè gan. Wọ́n tún ara mú báyìí, wọ́n á mú wá sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ ṣé gan, thank you so much.
Okay, try, try, try. Ibi tí wọ́n ti wá bù lápá bí yẹn gangan ni.
Yeah. Stop it now. What's the meaning of all this?
Èwo ni tó ń ṣe bí ọmọ kékeré? Kí ni ọkùnrin àti obìnrin jọ wà ń bì kan sórí o mọ̀ pé tàbá ń ṣọ̀rẹ́, ó yẹ kọ́rẹ́ wa ti máa lọ sí àwọn levels kan. Kí ló ṣẹlẹ̀?
Èwo ni kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ mọ́ lásìkò yìí. Kí ni mo ṣe tó ti pọ̀ jù? Mo ń sọ pé wọ́n fa ìlà aṣọ yẹn wá wá
Stop it now. Are you mad? Ah, are you mad or something? Ṣé òun crazy ni? Mo dẹ̀ ń bẹ sọ́lọ́tà, mo ń bẹ ṣe bí mo ní kó má bá mi ṣe. Ah, jọ sọ fún mi, tí mi bá fọwọ́ di ọwọ́ ẹ̀mí, kí ló fẹ́ fọwọ́ ẹ̀ ṣe? Ó fẹ́ máa tẹ̀ mí ni. Kí ni mí nìyẹn? Láíláí yí ẹ̀ tó máa má bá mi ṣe eré yẹn mọ́. Èwo lè ṣì gan-an? Ah.
Ọmọlọ́lá, èmi máa ń nìyẹn.
Ẹ̀hẹ́n. Ah, mo ṣẹ̀ṣẹ̀ mọ orí èèyàn tó jẹ́, kò ń ṣẹ́jú ẹ̀ náà o. Kò ń ṣẹ́jú ẹ̀. Èmi tí mo gbúrẹ́ mo wájú kò sínú mọ́tò ẹ̀ ní. Ó ṣe ní màmá tẹ̀ mí. Ah, ìwọ lè ṣì gan-an. Ìwọ náà nǹkan tó ń ṣe náà. Ṣé mo pọ̀ lọ́wọ́?
Ó yá, má bínú, kiss me.
Kí ni? Ó dà pé ti ya wèrè. Ah, ṣé òkú ní ìbẹ̀ ṣeré ni? Ọ̀dẹ̀ ni ẹ́. You are a fool for that. Ó ní tó bá tún pè mí àbí tó bá pe nọ́mbà mi, wo aago ẹ̀ ó máa jóná ni. You are a fool. Ọ̀dẹ̀ òṣì, kò ń ṣẹjọ́ ẹ̀. Fool ni ẹ. Ọ̀dẹ̀ òṣì.
Ọmọlọ́lá.
Gbẹ́nu òṣì sọ lọ́jọ́, kó gbẹ́nu òṣì lọ lóòrùn òṣì.
Ọmọlọ́lá, èmi ni fù. Kí ló ń ṣe lédi náà? Ló máa ṣọ́wọ́ pọ̀ fún àyìn àbí kí ni gbogbo ẹ̀rọ dáadáa ilé náà?
Ẹni agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o.
Funny ẹ, funny. Hello. But kí ló dé tó jẹ́ pé always tí bá ti ń pe fóònù ẹ, ó kì í pick ẹ náà?
Ah ah, why tó ń sọ̀rọ̀ báyìí? Kò possible kí n rí call ẹ̀ kí n má gbé now.
Kí ló wá ṣẹlẹ̀?
Ó possible kó jẹ́ pé owó táyìn gbà tí call ẹ̀ wọlé, bóyá mo wà on program ni, bóyá nítorí ẹ̀ ni mi ò ṣe.
It's true, mo gbà ẹ gbọ́. Mo mọ̀ pé program yín yẹn kò easy. But kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Bí báwo? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báwo?
Tí bá ti pè ẹ́ náà.
Ah ah, why not? Tí bá rí call ẹ̀, mo máa gbé now.
Alright, no problem.
Alright. So family nǹkan, everything nǹkan.
No, everybody was fine. Nǹkan èmi gan kàn flex pé.
Pẹ́ lọ́dọ̀ rẹ̀.
Lẹ́kí àbí kí náà ti ń pè ẹ́? Ṣé torí jẹ́ tí mo ṣe dá mi dúró sínú mọ́tò tó sọ pé ó fẹ́ pick nǹkan ní supermarket àbí? Ó gara rẹ̀ alábàjọ́ lára ẹ̀ náà, lékè àbí kí wọ́n ti ń pè ẹ́? Àwọn awítàwé.
Àǹtí, ẹ fara balẹ̀ náà.
Ẹ jọ, mi ò bá yín kẹ́gbẹ́ kọ́, ṣe ti gbọ́? Bá ti ṣòṣò orí burúkú ẹ̀ tán, kó bá mi lé idiot òṣì.
Wà sórí ẹ yí ni.
Tí
Ṣáwọn ilé ìyá ṣá. Ó mu tí ìyá kúṣì ní kí ló wọ́n rí ẹ?
jọ nítorí ọlọ́mú ìfẹ́ kójọ́rọ̀ tèmi ló máa fa wàhálà láàrin wọn àtìyàwó ẹ̀ pé náà kò bẹ́ẹ̀.
Ìyàwó kẹ̀, kó ṣe ìyàwó mi, àbúrò mi ni.
Kúnlé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé ṣe ń lọ, kò tiẹ̀ yé ni tó. Bílẹ̀ ayé ṣe ń lọ, ó tójú sú ni. Ibi àròpalẹ̀ báre, ó lè jẹ́.
Kí èyí ò mú fóònù mi lọ ṣá. Ah, ṣe máa dùn ó. Kálẹ̀.
Ibi àròpalẹ̀ báre, ó lè jẹ́ ibi ní. Ibi tá.
Kálẹ̀ lè yí gan pàápàá. Ǹjẹ́ fẹ́ máa gbé kọ́ọ̀lù ẹ̀ o. Hello.
Hello? Ah, ẹ gbé fóònù fẹ́ni tó ní fóònù kí n bá sọ̀rọ̀. Mo ní kó gbé fóònù fẹ́ni tó ní fóònù, ṣé wọn mo fẹ́ bá sọ̀rọ̀? Obìnrin mo fẹ́ bá sọ̀rọ̀ náà. Kí ló sọ? Ìyá wèrè ni. Ah! Ọlọ́ọ̀dẹ máa bá tiẹ̀ jẹ́ mo ṣe ń. Ah! Ah! Ògùn fẹ́ pa iṣẹ́ ṣé òun èèyàn tó ń bá sọ̀rọ̀ ni?
Olórí burúkú mà lè yí kẹ́.
Oh my God. Ṣe pé time ti tó láti jẹ́ kí ọmọ yìí mọ orú èèyàn tí mo jẹ́, pé ọmọ ńlá ni mí. Má dẹ̀ mú dáàfin. Máa lọlé, máa lọ change.
Ọmọlọ́lá, Wọ́n ló sọ pé ó fẹ́ rí mi. Látẹ̀kùn akàn ń wojú ara wa ni yóò sọ nǹkan kan náà. Tẹ̀sí sọ̀rọ̀. Ọmọlọ́lá, ó dẹ̀ sọ̀rọ̀ náà, mo níbi tí mo ń lọ, mo ń lọ bì kan. Wẹ́ bóyá tí n bá ti bí tí mò ń lọ dé, ká kújú ká sọ ńgbà yẹn tó bá lè sọ ǹsìn. Ọmọlọ́lá.
Adélẹ́yẹ, inú náà ní ká o tí ò jẹ́ ká gbóòórùn àṣebí sí ọmọ ọba mi wọ Adélẹ́yẹ. Pẹ̀lú gbogbo ìgbà tí mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni àwọn òbí ẹ̀, ó kọ̀ ọ́ sọ̀rọ̀ kọ́ fún mi. Àṣírí pé ọmọ èèyàn pàtàkì ní ìlú yẹn, ó dẹ̀ kọ̀ ọ́ sọ kọ́kọ́ fún mi. Adélẹ́yẹ, ó lè pààyàn.
Ọmọlọ́lá, ọ̀rọ̀ yìí ò tó já. Yorùbá sọ pé tó bá dójú ṣíṣu, ìdí máa là. Ṣórí mi tó ń wò yìí, nígbà kan sẹ́yìn mo ti fi ìgbà kan kó obìnrin dáadáa. Ìgbà tó wá tó àsìkò láti ní ìyàwó, kàkà káwọn obìnrin yìí dúró kan fẹ́ mi, ṣe náà ń gbọ́wọ́ mi náà ń sá lọ. Mo wá wò, mo rò títí, kò yé mi. Ìdí nìyí tí mo fi tọ̀ street brother mi kan lọ. Mo fẹ́ sọ fún yín lọ gbàgbé. Mo notice nǹkan kan nínú life ní ọjọ́ mẹ́ta yìí. In fact, àfi kí n ṣàlàyé fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo àwọn girlfriend mi tí mo ní ṣe náà ń disappoint mi. Kò dẹ̀ sí nǹkan tọkùnrin fi ń wà caring fún obìnrin tí mi fi ń wà caring fún. And the end of the day náà tí wọ́n padà disappoint mi. Kò wá yé mi mọ́, mi mọ nǹkan tó dé. Máa fún ọ lówó, máa kó sí nǹkan tó bẹ̀rẹ̀ lọ́wọ́ tí mi fi fún ọ. Gbogbo nǹkan tí wọ́n fi ń wà caring, tọkùnrin fi ń wà caring pátá ni mo ń gbìyànjú láti ṣe. And the end of the day náà wọ́n máa disappoint.
Ẹ́ẹ́ Dami, Dami, ó mọ nǹkan tó ń ṣe ẹ́. Tó bá lò mọ̀ bóyá o láròjinlẹ̀ dáadáa débẹ̀ ni. Nítorí wípé gbogbo èèrà tó ń wá ṣúgà lọ, ó fẹ́ lọ jádùn bẹ̀ ni. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Wọ́n ti mọ̀ pé ọmọ olówó ni ẹ́. Ìwọ náà dẹ̀ ń gbéra ẹ̀ fún fáwọn èèyàn pé ọmọ olówó ni ẹ́. Àwọn ọmọ tó jẹ́ pé oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán kò bá talẹ́, o ò lè rí ìfẹ́ òtítọ́ lọ́dọ̀ wọn. Nǹkan tó lè mú ẹ rí ìfẹ́ òtítọ́, gbogbo mọ́tò bàbá, gbé mọ́tò lẹ̀. Má gbé mọ́tò jáde, ẹ òun jẹ ní, ó máa lo Versace ọ̀la, ó máa lo Tẹ̀rùsì, gbogbo ẹ̀ lẹ̀. Rọra jáde bí common man. Wàá lè rí obìnrin tó nífẹ̀ẹ́ tòótọ́. Ìyẹn ló ní láti ṣe. Kò sí nǹkan kan tó ń ṣe ẹ́. Bọ̀ owó tó wà lọ́wọ́ ẹ̀ tó ń wá gbà, òun ló jẹ́ kó máa wá. Tán bá dẹ̀ ti gba tó fẹ́ gbà tán, wọ́n ń lọ ni. Ṣé ọ̀gán máa rẹ́sẹ̀ wèrè ò ní bùṣán? Ṣẹ́ni tó rí ẹ̀ pé ló máa gbé tiẹ̀ lẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ gbé mọ́tò sílé, jẹ́ kí wọ́n rí ẹ ní rí common person. So that ẹni tó nífẹ̀ẹ́ wàá lè rí true love. Tí mo rí pé ó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣé sá, mo lérò wípé gbogbo nǹkan tẹ́ sọ fún mi yìí, àgbà tí n bá ti ṣiṣẹ́ lórí ẹ̀ sìn, at least ó yẹ kí n lè ráyè padà.
Ọ̀rọ̀ pé kò ṣiṣẹ́ lórí ẹ̀ máa ráyè padà kọ̀, dandan máa ráyè padà.
Ṣó ti wá rí báyìí? Ìdí tí mo fi dá ọgbọ́n yẹn nìyẹn. Ó dẹ̀ ti wá rí gbogbo ẹ̀, ṣó máa bínú.
Ah, Ọlọ́run mà ṣeun o, ẹlẹ́dàá mi ò mà ṣeun o, tó wà lẹ́yìn mi, tó jẹ́ kí n dẹni yẹpẹrẹ. Jọ sọ fún mi, tẹ́bi bá jẹ́ ọmọ tí àwọn òbí ẹ̀ kọ́ tí ò gba ẹ̀kọ́, kí làbá máa sọ lónìí yìí?
Ó túmọ̀ sí pé kí gbogbo obìnrin kó máa pákéjì ara wọn. Kí gbogbo obìnrin má jẹ́ gbà fún yìí, gbà fún yìí, gbà fún yìí torí àwọn ìjọba yìí. Anyway, my dear, èmi ti fẹ́ máa lọ bí tí mo ń lọ. Bó wà ní?
Tó bá máa fi dé, kí ni kí n bẹ ṣẹlẹ̀?
Mo náà kí ráìsì àtẹ̀wà.
Alright, kò sí wàhálà.
Bá wá rí àwọn dòdò tó ti pọ́n táyé ẹ̀ ti bàjẹ́.
No problem.
Ah, ọpẹ́lọpẹ́ ẹ.
Ọlọ́run ló lọ pẹ́.
Àṣé tí Ọlọ́run bá fẹ́ ràn yàn lọ́wọ́, àṣé kò ní sọ̀kalẹ̀ fúnra rẹ̀, èèyàn náà ló máa rán sí yàn. Ah, ìwọ lọ́lọ́run rán sí mi o, mo dẹ̀ appreciate.
Sórí ẹni tá a kọ́ níkà tó ṣèkà, òun náà níkà nù ni. Ẹni tá a fún nímọ̀ràn kó ṣiṣẹ́ tó ṣiṣẹ́, òun gan léegun àti ọkàn, ayọ̀ ọkàn láti ṣiṣẹ́ ni.
Big uncle.
Ẹ Dami, báwo ni? Ẹlẹ́, jókòó, ó tọ́jọ́ mẹ́ta. Ẹ ẹ wọ́n ń sáré lọ sí àgbàlagbà, ọmọ Yorùbá ni ẹ́. Ẹ ò má bínú ọ̀rẹ́ mi, owó ló ń dà láàmú ọmọ olówó ni. Ó yá lọ́wọ́ sí kóun náà lè mọ̀ pé o ò sọ.
Ṣé wàá pa ojú ẹsẹ̀ ẹ̀dán? Ẹ̀gbọ́n tí mi ṣe lára nìyẹn.
Manager, àbí ó nọ́mà.
Owó wà lọ́wọ́ ẹ̀ gan. Owó wà lọ́wọ́ ẹ̀, ṣé ò sí?
Kò sí mọ̀jì sá, mo kàn ní wọ́n fẹ́ mi ẹ̀mí ìmoore hàn Fún ipa tẹ́ kúnnú gbèsè ayé mi, torí ọgbọ́n tẹ́ fún mi pé kí n lò fáwọn girlfriend mi. Ah, ọmọbìnrin kan wà tá a ti jọ ń fẹ́ra wa ń sìn ní nǹkan bíi oṣù 3 ń sìn. Mo pretend fún, mo jẹ́ kó rí ní rí pé ọmọ tálíkà ni mí. Mo pretend bí ẹni pé mi ní kankan rárá. Ó dẹ̀ fẹ́ mi, ó tún wà caring, ó tún fún mi lówó. But ìgbà tó máa tó nǹkan bíi ọjọ́ bíi mélòó kan, mi mọ nǹkan tí ó wá ṣe ní palace daddy mi. Bó ṣe bá mi nínú palace yẹn tí mi àti daddy jọ ń sọ̀rọ̀, ó wà surprise. Mo wá jẹ́ kó mọ̀ yìí pé ẹ̀yin lẹ fún mi ní ọpọlọ tí mo lò yẹn. Ó dẹ̀ appreciate ẹ̀. Àtìgbà yẹn báyìí, ó tún wá nífẹ̀ẹ́ mi sí ni. In fact, mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ah, a gbọ́dọ̀ ṣe wedding láìpẹ́. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín gan gan gan, torí ọpọlọ tọ́lọ́run fún yín yẹn kò ní í jọba láìláì.
Ìyẹn ò mà tọ́pẹ́. Mélòó mélòó èèyàn tí èèyàn fún nímọ̀ràn tó gbà. Ẹni tá a fún nímọ̀ràn tó gbà, ó ṣe láǹfààní ni. Ẹni tá a dẹ̀ fún tí ò gbà, ara ẹ̀ ló wà, nítorí pé orí ò ní ríra ẹ̀. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyè, táwọn èèyàn bá sọ fún ẹ pé àgọ́ tó ń ṣe ó kù díẹ̀ káàtó, àwọn náà rí ẹ. Tó bá ti ń di ẹni 10, ẹni 20, wọ́n sọ fún ẹ pé nǹkan tó ń ṣe yẹn ò dá, kò dá ní. Sòtòrí wọn náà gbà ló ṣe wúlò fún ẹ, àbí báwo ọ̀rẹ́ mi?
Dami, ẹ mọ iye ẹ̀gbọ́n yín ni. Ọpẹ́ ló wá dú, ọpẹ́ lèmi náà wá dú, torí pé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ìgbésí ayé mi. Ọpẹ́lọpẹ́ business mi kàn ń rò ní, ó kàn ń rò ní. Àmúdúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan o. Sórí ayé tí ń gbọ́ ẹ, wọ́n dẹ̀ máa gbọ́ ẹ sí ni.
Ìgbìyànjú ẹ̀dá o ló ń fa sábà bí ire. Ìgbìyànjú ẹ̀dá o ló ń fa sábà bí ire. Ọ̀tọ̀ làyàn mọ́, ọ̀tọ̀ ṣáá ní kádàrá o. Àmọ́ ìgbìyànjú ẹni ló ń gbé ní dépò ọlá. Ìgbìyànjú mi lórí ilẹ̀, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ọ̀rẹ́ ẹnìkan ló sọ pé òun fẹ́ la o, ó wá ronú àti la o, kò dẹ̀ prepare fọlá. Ẹ̀ sọ fún wípé àlá ló ńlá, torí pé òòṣàgì lọ́gbẹ́, ó tagúrọ́ lọ́fà, ó wá lọ gbẹ́nu sídìí ọ̀pẹ, ó ń retí kóró, ó ń ṣe kóró kóró kóró, ibẹ̀ ni ilẹ̀ máa ṣú sí ẹ sí o.
Síkírù, má ṣe jẹ́ ń gbọ́ o pé wọ́n jí ẹ lórí lù. Má ṣe jẹ́ ń gbọ́ o pé wọ́n jí ẹ lórí. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ apara ni, apara ni, má ṣe jẹ́ ń gbọ́ o. Ìjẹ́ ìgbà ẹ́. Ó bàbá kọjá ní ara mi jẹ́, ìwọ náà ni mo dúró dè bí. Ó mọ̀ pé èèyàn ní ẹni tó rí jẹ tó fẹ́ lù mí jẹ, tí kì í ṣe àwọn akágọ́ aṣọ lásán láàrí bíi ti ọmọ igun ló máa ká. Ìyẹn kọ́ la fẹ́ lò. Ẹni tó rí jẹ tó fẹ́ lè kejì jẹ bíi tiẹ̀, ìwọ ni mo rí rí, ìwọ ni mo mọ̀ rí, ìwọ ni mo gbà fún wọ́n mi lè lókè. N tí mo tiẹ̀ fẹ́ sọ gbogbo ní ọ̀rọ̀ owó léèwé àwọn ọmọ wọn tiẹ̀ ti wá yarí pátápátá báyìí ní. Àwọn máa lọ́mọ léèwé o, àwọn máa lọ́mọ jáde o, òun kò sanwó òwe o, kò sanwó gbá o, kò sanwó àwọn ọmọ ní àyè má ṣe bẹ́ẹ̀, Olúwa mi wà fún mi. Gba tí ìhàlẹ̀ yẹn fẹ́ pọ̀ jù ni mo fi wá takú síbi pé ó dá o, Olúwa mi bá fẹ́ bọ́ síta o, Olúwa mi á rí mi o, màá lè ṣàlàyé fún Olúwa mi.
Anyway, wọ́n kiri nìyẹn. Máa gbìyànjú àti ṣe fún ẹ. Bọ̀bẹ́ mi ṣe wáyé o, mo ti arrange ara mi. I mean, mo ti gbé báyìí ó ti máa ná gbòòrò lé mi. Okay? So wàá lọ sí bedroom mi. So kò wá bẹ́ DVD yẹn, wàá rí 20K ní white envelope.
Mo jẹ́ ní ẹ èèyàn ní ẹsẹ̀ ó ṣe fílẹ̀ láyé.
So kò máa lọ. Ṣùgbọ́n.
Ẹni tí ó bá mọ ẹ̀rí láyé kò mọ yan rí nìyẹn, kò dá yàn mọ̀. Olúwa mi, owó ò lè ṣubú láéláé. Ta ló fẹ́ sọ pé tiẹ̀ bá wò láàfin? Wọ́n ni mo mọ̀, wọ́n ni mo rí rí.
Ẹni agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé ṣe ń lọ, kò tiẹ̀ yé ni tó.
Sórí, jẹ́ kí n sọ fún ẹ, odò ìfẹ́ ti ń gbé mi lọ báyìí, kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe kí ni tó lè dá mi dúró, ṣùgbọ́n.
Bílẹ̀ ayé
Èmi ló ní fẹ́ sọ fún ẹ pé mi ò lè fẹ́ ẹ. Ìkejì ẹni mò ń fẹ́ náà, wáyé tó ń ṣe báyìí?
Gbàgbé, mo ti mọ̀ ẹ́ síwájú kejì mi náà, ó dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ náà. Gbàgbé ìyẹn, kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ.
Wò ó, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Wọ́n ní tá a bá sọ àdá sílẹ̀ báyìí nígbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa fi ń lélẹ̀. Mo ti sọ fún ẹ pé mi ò lè fẹ́. Let's forget about it. We can be friends.
Ọmọlọ́lá, má ṣe yẹn, ò lè ṣe yẹn fẹ́ mi. Mo nífẹ̀ẹ́ gan-an, kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ láyè. Ọmọlọ́lá.
Ah, ah, kí ló ń ṣàwọn ilé tán kàn drive báyìí?
Ọmọlọ́lá bí kí wọ́n ti ń porúkọ ẹ̀. So torí àwọn tí o ṣe ń ṣẹnu yábayàbá sáwárì.
Ẹ pàṣẹ kí n bójú ẹ not to waste time, àbá ayé kí n bójú ilé ìjẹ náà.
Ah, filẹ̀ filẹ̀ filẹ̀, ọ̀rọ̀ ìjà ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe mí. Mo bá ẹ tọ́jú ìyá ẹni. Sótọ́ ìgbà tí o tí ìyàyàkuyà gbogbo program ẹ la máa ń gbọ́ tó wà òkè. Wàá rí pé ń sìn ò ṣe program tó wà òkè mọ́. Gbogbo nǹkan kúkọ tẹ̀ nǹkan sínú pépà kò sí ètò make sense mọ́ torí pé ẹ fẹ́ bú wa. Ṣe aṣọ ráyè yín lóde. Wo bí jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Wojú èmi dáadáa. Èmi ò ṣe ẹni tí anybody kàn lè máa yọnu sí o, yẹpẹrẹ lè kwá sí o. Understand? Bó ṣe wà yìí, bó ṣe wà nínú ìlú yìí, tí bá sọ pé kò wọlé ló yẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wà wọlé. But mi ní lọ́wọ́ agbára mi fún ẹ̀sìn. Kò yẹ mi tí ì lọ́wọ́ agbára mi fún ẹ. Wọ játijàti rádaràda lásán lásán yìí. Àwọn àwíjà ìwò ń ṣẹnu yẹ̀bọ̀yẹ̀bọ̀ sí mi. Wo tí mo bá máa mú ẹ, tí mo bá máa mú ẹ, ọlọ́wọ́ àìkẹ́ mi ẹ lọ sí. Kò yẹ. Ẹ̀yin ọ̀dẹ̀ ọmọ játijàti yìí ló ń sọ̀rọ̀ sí mi.
Ah, ẹ dẹ̀ fúnra yín sọ ẹ̀yin méjèèjì tẹ́kọ̀ ṣe tọ́tọ́tọ́tọ́tọ́. Kí ni problem ẹ̀wọ̀ guy yìí? Ẹ̀mí ló fẹ́ kí n sọ fún ẹ pé mi ò lè fẹ́ ẹ? Mo ní mo ti lọ́kọ tèmi, àbí kí ni problem ẹ?
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sáwọn. Ta ló fẹ́ fọ́ lóòrùn?
Ó fẹ́ kú ṣá.
Filẹ̀ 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 filẹ̀.
Ṣúyà wẹ̀rẹ̀ ni.
Filẹ̀ filẹ̀ filẹ̀, má rí, má nà ń ta gbangba.
Àbáyé bójú ẹ̀jẹ̀ náà.
Má bójú ẹ̀jẹ̀ ń ta gbangba, má rí ìwọ. Ìwọ sọ fún mi pé ò ní fẹ́ òjò tí bá lẹ bàtà mẹ́nu òkè má rí, má jẹ́wọ́ bí mo jẹ́ ní ìlú Ìfọ̀n. Èèyàn kékeré ló pè mí àbí. Má rí, let's go.
Ṣùgbọ́n nǹkan náà sọ, á pè é kò ṣe nọ́ọ̀mà tó bá rò pé oníwèrè àwa gan láàrò mà. Àmọ́ jẹ́ kó mọ̀ ògidìgbà ó yàtọ̀ sáré mọ́ ṣó yí ẹ.
Jẹ́ ká lọ, má rí.
Nuisance àwọn ilé ìṣá ẹ mọ bóyá ń ṣe, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ṣé wọ́ọ̀sì tẹ kò sí nǹkan tẹ́ máa ṣe. Àwọn onírànù òṣì aláìgbọ́n bọ́ ṣe rí jákujàku. Wá àbí màá rọ̀ wọn guys ìṣá.
Ń pẹ̀lẹ́ sá.
Báwo ni?
Ah, ń pẹ̀lẹ́ sá.
O ti ṣetán látẹ̀kàn.
Ẹ mi ti ṣetán.
Kí ló ṣe ń ṣe láti gbà ẹ́?
Mo tún bí èyí.
Kábíyèsí ńkọ́?
Wọ́n sì ń lé.
Olórí ńkọ́?
Wọ́n sì ń lé.
Àwọn ẹlẹgbẹ́ tó kù ńkọ́?
Wọ́n wà ní kọ́ńpáàdì. Wọ́n wà ní kọ́ńpáàdì.
Wọ́n wà ní compound.
Bẹ́ẹ̀ni.
Wá wá wá. Wá.
Kíyè. Ọmọba inú mà ṣe bá. Kíyè. Ọmọba inú mà ṣe bá. Ọmọba inú mà ṣe bá. Ọmọba inú mà ṣe bá. Ọmọba yé mo dára tẹ̀lé bá mi ìyẹn yẹ mi.
Can you imagine? Ẹ wọ aṣọ tó lórí burúkú ọmọ ìwọ. Àwọn ìgbà ni mo ti máa sọ fún pé yóò wọ aṣọ lórí burúkú yìí kó torí ẹ̀ gbọ́. Ẹ wá ní Táíwò rẹ̀ pẹ́. Ìgbà ní Táíwò ní rèpọ̀ ọmọ lórí burúkú tó dúró sílẹ̀. Ìgbà ní kò ní rèpọ̀ ẹ sọ fún mi.
Shut you gaps. Báwo lórí o disappoint me? Ṣé nǹkan tọmọ yìí ṣe dáa ni? Wọ́n lọ́mọ rape èèyàn, ó ní kí wọ́n wọ aṣọ tó wọ̀. What are you talking about? I am disappointed.
Kábíyèsí, ẹ má bínú.
You. Bí ilẹ̀ yìí ṣe fẹ̀ tó, tí obìnrin dẹ̀ pọ̀ tó, èwo ló náwó sí nínú àwọn obìnrin níta tí ò dẹ́ ẹ lóhùn? Kí ló ń ṣe ẹ́? Ó fi ọwọ́ ọlá gbọ́ ọmọ ọlọ́mọ lójú. Ó ti torí pé ó jẹ́ ọmọ ọba. Stand up! Talking to you. When I'm talking to you, you stand up, okay? Ó ti torí pé ó jẹ́ ọmọ ọba. Ó wá lọ rape ọmọ ọlọ́mọ. Ó fẹ́ fìyà jẹ gbé àbí? Look, tí ọmọ yẹn bá sọ pé òun lóyún, ó máa fẹ́ ni. Yes! My word is law.
Kábíyèsí, èmi ò lè fẹ́ ọmọ ọ̀dọ̀ o, mi ò tiẹ̀ lè fẹ́ ni.
Ọmọ tó bá ti miss period ẹ, okay? Tó bá ti lóyún, tó miss period ẹ, ó ti die Ìyá ọmọ ọba nìyẹn, ok? Tí ò sí ẹ tó lè bí ẹ lọ́wọ́ ẹ wò.
Kábíyèsí, ṣé kò tẹ́ máa wí nìyẹn? Kábíyèsí, ṣé kò tẹ́ máa sọ jáde nìyẹn? Wo, jẹ́ kí mi sọ kankan fún ẹ. Má jẹ́ kí inú ẹ dùn jù o. Ṣé ọ̀rọ̀ tí kábíyèsí sọ fún yẹn? Wọ́n ń tanra wọn ni. Èmi mo nà fi mi. Olórí burúkú rẹ̀, àmọ́ ìgbà mi sọ fẹ́ kó yí wọ aṣọ lórí burúkú yìí torí ẹ̀ ò gbọ́. Tó bá ṣe ìjà kí n tẹ̀ gbọ́ lásán sọ pé olóyún. Wojú mi dáadáa, èmi ni máa poison ẹ̀ dànù. Máa fún ẹlógún èkúté jẹ, máa pẹ́ dànù ní tí ó sì kọ̀ọ̀kan tó máa ṣẹlẹ̀. Èjì rẹ̀.
Olórí.
Orí ẹ̀ ti bàjẹ́. Wọn náà olójú òfin rẹ̀ rọ̀ ọmọ lórí burúkú tí mo mú wá sáfù pé kọ́ bá aṣọ ọmọ ọ̀dọ̀ ló lọ́n kì mọ́lẹ̀. Níṣọ́ kọ́kọ́ sí níṣọ́ fún mi.
Olórí, ẹ bá kábíyèsí sọ̀rọ̀ o, torí èmi mi ò tí ẹ lè fẹ́ ni.
Ó tí ẹ lè fẹ́ ọmọ ọ̀dọ̀, èmi fà ni mo gbé wá sínú ilé yìí, ó ṣe máa kọ́ ọmọ ọ̀dọ̀ sórí kiri. Kí ló ṣe dúró ṣe ń bẹ̀? Ó yẹ parí ẹni sọ̀rọ̀ wá parẹ́. Kò ṣe ṣe ó dá.
Máa finá ọmọ jó mi o. Máa finá ọmọ jó mi o. Bíná bá kú.
Ó ga ò nílùú tó lọ́ba tó níjòyè nírú eléyìí ṣẹlẹ̀. Kò tiẹ̀ yé mi rárá, mo máa ń fi etí mi gbọ́ ni, mi ò fojú mi rí. Àfìgbà tí mo lọ fi ojú mi rí òkú arábìnrin yìí. Àwọn èèyàn máa burú o, àwọn èèyàn ń dá oró, àfi kọ́ lóun yọ àwọn obìnrin ẹ pẹ̀lú ẹ̀fẹ̀ wa.
Ilẹ̀ o, báwo ni?
Látàárọ̀ tó ti dá wa dúró síbí báyìí, ó ga o.
Wo, àfi sùúrù, gbogbo tráfíkì ni.
Tráfíkì ní gbogbo gbà, ṣáà dá wa lóhùn.
Ẹ̀hẹ́n, mo ṣàkíyèsí pé nígbà tí mo ń bọ̀, ṣe mo rí àwọn èèyàn tó kàn ń dúró ní méjì mẹ́ta, mi ò wá mọ nǹkan tó ń bára wọn sọ. Wọ́n rò pé bóyá nǹkan ti ṣẹlẹ̀ nílùú táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀ máa bára wọn sọ.
So Jídé, wo mọ nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
O mọ̀ pé Lady Ọmọlọ́lá tó máa ń ṣe program ojú tó lé ojú tó kò yẹn, òun lọ pa tó lọ sòkú ẹ̀ dànù síbì kan.
Ooo! Ah! Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé l'accident ni?
Èmi ló ń bí.
Àbájọ. Ah! Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo láti débẹ̀ kí n fojú ara mi rí.
Ẹ wò, tètè lọ, tó bá ṣáà ti lọ station ni kò máa lọ. Torí wọ́n ti palẹ̀ mọ́ òkú ẹ̀ lọ sí station, wọ́n máa palẹ̀ mọ́ ẹ̀ àti mẹ́tọ́ pààyàn ló wọ́n mi sì lọ náà. Dúró síbẹ̀.
Ayé gbọmọ lọ́lá lọ́wọ́ mi o.
Ọ̀dà mi, ìrònú yìí ti pọ̀ jù.
Mi ò ronú.
Ó ṣàrí pé mi ò ké. Ẹ ronú, ṣé rí ìtẹ́ ṣe ẹnu ẹ tún fi dá ìsàn míì sára yín ni. Ọ̀rọ̀ ọmọ ní nǹkan tá à ń sọ nípa ẹ̀. Ọlọ́run ní jẹ́ kí náà mọ́jú wa. Ẹ wò ó, pẹ̀lú ọjọ́ orí yìí, ẹ sọ fún mi nǹkan tójú yín ò ti rí rí. Tí wàhálà bá tún dé ní ìsìn, ta la fẹ́ pè? Bọ̀dá mi, ẹ wò, ẹ ṣe sùúrù, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọmọlọ́lá, ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà pẹ̀lú ìlérí tó lé fún mi. Ẹ̀lọ́wọ́ dọ́tà mi, ṣàlàáfíà ni ó wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lónìí. How are you? Àwò sórí tí wọ́n bá fi ẹlẹ́mọ̀ ṣọṣọ́ òun ló ń ṣọ́.
Mo bẹ̀ ẹ́, sórí service tó wà yẹn gangan.
Kọjú sí ní tó lọ ṣe, má kẹ́gbẹ́kẹ́gbẹ́, má kó ọ̀rẹ́ kọ́rẹ̀ẹ́.
Orúkọ rere ó sàn ju
wúrà àti fàdákà lọ.
Ó yẹ kẹ́yìn náà mọ̀ orí ọmọ tẹ́ bí. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ń ṣe ọmọ tó máa ń ṣe ìpáǹlẹ̀. Bí ìbáyìí tí mo dẹ̀ wà kò ń ṣe pé bí àwọn bá wọn ṣe jàgídíjàgan. Àdúrà tí mo kàn fẹ́ kẹ́ máa gbà fún mi ni wípé Ọlọ́run ọba tó ti mú mi la ẹ̀kọ́ mi já, kó mú mi parí NYSC láyọ̀ àtàlàáfíà, kó dẹ̀ pèsè iṣẹ́ alálùbáríkà fún mi.
Ọlọ́run tiẹ̀ sórí ṣe ni Ọlọ́run ọmọ fi ẹ́ rọ́pò màmá ẹ̀ fún mi.
Látìgbà tí mo ti lùsì mọ́dà ẹ̀, ṣe ló dúró
fún mi gẹ́gẹ́ bí ìyàwó, ó dúró fún mi gẹ́gẹ́ bí ìyá, ó tún dúró fún mi gẹ́gẹ́ bí ọmọ. Ó tiẹ̀ jẹ́ kí n mọ fílì pé mo lùsì very vital thing. Ọlọ́run á dúró tìwọ náà, ṣáà má kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ẹ wo dádì mi, tí n bá rí iṣẹ́, mo ń ṣèlérí fún nǹkan tó mọ̀ ń ṣe fún òbí ẹ̀ ní ti dáadáa, máa ṣe fún yín dádì mi. Mi ní jẹ́ kẹ́ regret wípé ẹ rán mi lọ sí school rárá, àti wípé gbogbo nǹkan tí màámi tí wọn ò dúró ṣe fún yín, mo ṣèlérí fún yín lẹ́nu pé màá ṣe gbogbo ẹ̀ fún yín.
Lórí ẹlẹ́rọ ẹ̀, àwọn nǹkan tí mọ́dà ò dúró ṣe fún mi ò lè dúró ṣe. Ìṣòro bá bàbá orí bẹ́ẹ̀dì ni.
Ṣùgbọ́n tí Lè máa rí.
Tínú mi máa dùn ní pé kí n máa gbúrò ẹ̀ sí dáadáa.
Àdúrà tí mo fẹ́ kí ẹ máa bá mi gbà ni wípé kí n má rí ikú òjijì báyìí. Tètè dé náà kó dẹ̀ máa pè ẹ̀yin náà, torí pé ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yín, ẹ̀yin náà ní kẹ́ fọwọ́ yín gbà, kẹ́ni lẹ́ni má jẹ́ṣẹ́ yín. Ṣé ti gbọ́, daddy mi?
Ọlọ́run á jẹ́
kí ọwọ́ ẹ bà, wàá rí tiẹ̀ ṣe.
Ó dẹ̀ ní kú mọ́ mi lójú. Ọmọ ò kì í kú lọ́wọ́ oníkọlà, ò ní kú mọ́ mi lójú lágbára Ọlọ́run ọba.
Kò sí wàhálà sà, ẹ̀yin náà iṣu ọmọ àjẹmọ́ fún mi jẹ.
That's good. That's good. Love you, daughter. Yẹ báwo ọ̀rẹ́ sọ̀rọ̀. I love you, my daughter.
Ṣùgbọ́n ẹ ṣé gan ni sà. Ó dà ó sà.
All right, bye bye. Ah, Ọlọ́run ó ṣé, mo dúpẹ́ o. Ó dẹ̀ fi Ọmọlọ́lá, ó fi replace màmá ẹ̀. Tí n bá rí láàárọ̀, inú mi á dùn. Tí n bá gbọ́ voice ẹ̀, inú mi á dùn. Ọlọ́run bàbá mi tọ́jú ọmọ yìí, má jẹ́ kó ṣọ́kú mọ́ mi lójú, má jẹ́ kí mi náà ṣọ́kú mọ́ lójú.
Ọmọlọ́lá, ẹni bá sọ pé irú tó ṣẹlẹ̀ yóò dùn yìí, omi kúrò ẹ̀ ṣeun. Inú bọ́ sọ náà ní gbogbo wa wà. Bí olúkúlùkù bá dé bọ́ sọ́mù tiẹ̀, ó máa bọ́lẹ̀. Ọmọ ló láti dé bọ́ sọ́mù tiẹ̀ ló ṣe bọ́lẹ̀. Ẹni wàá gbàdúrà pé lábúrò lè ṣe iná aláṣẹ.
Ẹ lẹ́ lẹ́yìn o.
Ara o, bàbá olóyè, ẹ ṣé o.
Ẹ ṣeun, a dúpẹ́ o.
Ẹ ṣé.
Ẹ jókòó.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣeun, ojú òní tì yín.
Ẹ sì kú ìyá agbára. Kìí ṣe ń tó dáa kí mọ̀jìsí máa tójú òbí rẹ̀ rọrùn. Ẹ gbọ́, ṣé rí Ọmọlọ́lá tá à ń wí yìí, akitiyan rẹ̀ pọ̀ láàrin ìlú wa yìí. Kódà títí dé ìdá ààfin, gbogbo wa là ń kan sára sí i. Kábíyèsí àwọn ní àwa ṣe yín pẹ̀lẹ́. Ẹ wo, àní irú eléyìí mọ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣé bàbá olóyè, ẹ bá mi kí kábíyèsí, ẹ ládé apẹ́ lórí, ẹni bàtà apẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀yin náà tẹ́lẹ̀ wá ṣojú kábíyèsí, àní fi irú ilé ìsan fúnra wa.
Àṣẹ.
Ṣeun.
Ẹ ṣé bàbá olóyè, ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé, wọ́n Ìsẹ̀yìn ní olóyè.
Àbẹ́ Kò sẹ́ni tí ọmọ ẹ̀yìn wọn ní kúrò tó kígbe.
Ẹ ṣeun. Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Ẹ mọ̀ kí lè fẹ́ jẹ báyìí.
Ṣé mi? Mo ti jẹun.
Ọ̀dọ́ mi ò tí ì jẹun
Mo ti jẹun. Mo ti jẹun.
Gbogbo kíkẹ́ mú.
Àní mo ti jẹun.
Má máa ṣe bí ẹni tó mọ̀ yọ ọ̀ṣọ́jọ́ ọ̀ṣọ́ lọ́nà. Wọ́n máa ń ṣe ẹ náà, ó ń bẹ́ o. Nǹkan tí bá sọ fún òun ni kó o ṣe. Kí ni tiẹ̀ láti máa lọ sọ pé kí ni tó bá dọ́dọ̀ mọ́ tó lọ tutù kùtù kankan máa bí nínú gan-an.
Bọ́ ẹ̀gbọ́n, ẹ̀yin náà ẹ try to understand me. Ṣé mo pé tí a ò bá jẹ́ kí màmá gbọ́rọ̀ yẹn, àwọn ìyá àgbàlagbà yẹn pẹ̀lú òfin tó tó bá lọ gbọ́rọ̀ yẹn ń bò mí nǹkan.
So tó máa gbọ́ níbòmí yẹn, ṣé wọn máa bínú sí?
Kò ń ṣe mi.
Kí ni ti tiẹ̀ ń bẹ̀? Aláyé mi ò láìkẹ́ o.
Ọ̀rọ̀ ẹ má bínú, ẹ jẹ́ kí sáré lọ.
Túnú ẹ ti pọ̀ jù o.
Mo ní pẹ́.
Má pẹ́. Bá ti dé, tó bá ti bá mi, mo ti lọ síbi kó máa jàsá nìyẹn.
All right, bro.
Ẹ kújọ́ mẹ́ta sir. Yes sir. Ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ̀yin ni Dípọ̀?
Yeah, èmi ni.
Wow. Orúkọ mi ni Sergeant Kunle. Àwa láti Ládẹrin Police Station and this is my ID card.
Ọlọ́pàá ni yín. Kí ni mo lè ṣe fún yín?
Àwọn ọ̀gá wa ni wọ́n ní ká wá invite yín sí police station wa. A kàn ní ọ̀rọ̀ kan tàbí èkejì tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Tó bá dẹ̀ ti bí yín, ẹ̀ ń padà bọ̀ nílé nìyẹn sir.
Àwọn ọ̀gá yín ní kẹ́ wá invite mi wá sí station. Kí ni tèmi pẹ̀lú ọlọ́pàá? Mi ì báwọn jà, mi ì fàdí aṣọ, kí ló dé?
Sir, kì í ṣe kí bóyá nǹkan kan wà tó le o. Ẹ kàn ní láti tẹ̀lé wa débẹ̀. Táwọn ọ̀gá bá dẹ̀ ti bí léèrè wọn náà tó fẹ́ bí léèrè, then you are free to come back o.
Just like that. Jọ ṣé God, ẹ̀yin ọlọ́pàá tí mo mọ̀ dáadáa, so èèyàn á wá lọ láti ilé ẹ̀, á lọ sọ́dọ̀ ọlọ́pàá lẹ sọ ẹ̀ kẹkàn ra sàn kankan kẹ̀dẹ̀ yí padà, kí ló ń yí padà?
Ìgbà yẹn lè máa débẹ̀ tán ní nǹkan nínú máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n mọ kí ló rí lè ṣẹlẹ̀ gangan, ẹ jọ̀ọ́.
A kàn ní ọ̀rọ̀ kan tàbí èkejì tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Tó bá dẹ̀ ti bí yín, ẹ̀ ń padà bọ̀ nílé nìyẹn sà.
Kò sí wàhálà, ẹni tí ò bá ṣe nǹkan fura kò lè máa kíyèsí ẹkùnlé ọ̀rẹ́ sáà mi. Kò sí wàhálà, ọwọ́ mi mọ́, kò yẹn ẹni ṣo máa bá yín, máa bá yín.
Mr. Dipo, ṣe rí ẹ, máa fẹ́ kẹ́ respect ara yín. Mi ò ní fẹ́ kẹ́ jẹ́ ká develop conflict torí pa fẹ́ mú yín dé station wa. Mo rí yín as a gentleman, torí ẹ̀ ni mo ṣe wòye pé kò ní dáa ká máa wọ yín nígbà táwọn aládùúgbò bá bẹ̀rẹ̀ sí ní fojú kan wò yín bákan bákan. Torí náà ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ jẹ́ kí respect yẹn kó jiná dénú, please.
Ẹni ṣo.
Ẹ wo gbọ́dọ̀, ẹ wo gbọ́dọ̀ rárá rárá, because mi ṣe nǹkan tí wọ́n máa sọ pé kìíní.
Ọ̀rẹ́ mi, ẹ mo ní kó wọlé, olóò wọlé. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọ̀ sórí ìta igangan tí mo wà yìí ó ti dà báyìí, jẹ́ kí n jókòó bí báyìí.
Ó ṣe máa sọ pé bíbá yìí wà òkè, ojú ẹ̀ yìí gan tí mò ń wò dá, ó ti kọ́ ẹ lọ́wọ́ jù, kí ló ṣẹlẹ̀?
Wo, kò sí nǹkan. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọkọ mi yìí ni ó sú mi.
Ọkọ ẹ̀? Bọ̀ tó sọ fún mi pé ẹ ti béèrè wọn, so gbọ́dọ̀ sọ pé ti béèrè wọn, èmi ti wò ó pé gbogbo ẹ ti settle, kò sí wàhálà mọ́, kí ló tún wá dé?
Ah, wàhálà wà, ọ̀rẹ́ mi, tótọ́ ni mo sọ bẹ́ẹ̀, ọtí ijọ́ mẹ́ta mẹ́ta là ń pààrà lọ táwọn lọ táwọn bọ̀. Wọ́n dẹ̀ sọ fún wa wípé tábà máa ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n lè sún ọ̀rọ̀ yìí sí court.
Court? Ṣòdẹ̀ ṣọ́ pé o ti béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ bóyá wọ́n mọ̀ nípa kú ọmọ yìí?
Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, yẹ kó jẹ́rìí mi. Mo ti béèrè lọ́wọ́ ọkọ mi, ó lóun ò mọ̀ kankan nípa kú Ọmọlọ́lá.
Well, tó bá sọ pé o ti béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, wọ́n dẹ̀ láwọn ọmọ kankan pa ẹ̀. A máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ náà ni pé gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí, kọ́ ló ń bá wa kó ẹsẹ̀ kúrò ńlẹ̀, àní rí wàhálà, àní rí dààmú. But báwo ló ṣe ń concentrate ọ̀rọ̀ iṣẹ́? Báwo ló ṣe ń manage?
Ọ̀rẹ́ mi, mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí Ọlọ́run gbìyànjú fún mi gan, mo kò.
Well, it is well, Ọlọ́run á ṣèyanu.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Sórí ọ̀rọ̀ àjọ tajọ sọ lórí fóònù, torí ẹ̀ gangan mo ṣe ya bíbá yìí o, torí níbi tí mò ń lọ.
Àjọ? O tún sì ń sọ̀rọ̀ àjọ pẹ̀lú gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Ṣọ́ṣọ́ṣọ́ ọ̀pẹ lè dájọ́ yẹn ṣá?
Ọ̀rẹ́ mi, tí mi bá dájọ́ ìbáwo mo ṣe fẹ́ ṣe? Jẹ́ kí n dájọ́ yìí náà, torí ọ̀rọ̀ àjọ yìí ó ní ṣe gbogbo wàhálà tá à ń ṣe lọ tá à ń bọ̀ látijọ́ yìí, torí owó náà ni. Tí ò bá sanwó ṣe lè dá àwọn kan ṣe ni, a lè dá àwọn kan ṣe.
Wo, tó bá sọ pé o lè manage láti dá, máa mọ bí ṣe máa forúkọ ẹ sí ẹ, má worry, máa forúkọ ẹ sí.
O ṣe o ṣe o ṣe.
Owó kí la wà fúnra fún? Wá wọlé jàre, kó wá wá nǹkan jẹ.
Wo, mi ìwọlé, má jẹ́ kí wọlé. Tí n bá wọlé màá lé ibi tí mo dẹ̀ ń lọ dẹ̀ nìyí, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Ó ní í ṣe.
Kó wọlé ẹ pẹ̀lú ọ̀rẹ́ mi.
Báre.
Akúnú ẹ̀wù.
Ó lè jẹ́ ibi ní.
Akúnú ẹ̀wù. Akúnú.
Ẹ̀rọ náà kí máa ń ṣaṣíwájú iná, a kò máa lọ́gùn, a máa lọ́gùn.
Akúnú. Lọ kí ló ń gbénú ẹ, kí ló gbójúlé tí mo fi ń pariwo ẹ ní mẹ́sàn-án mẹ́wàá láti bẹ̀ yẹn, ó fẹ́ sọ fún mi gbọ̀gbọ̀.
Ẹ wò aṣíwájú, ẹ̀yin kò mọ̀ pé wàhálà ti dé nígbà iná. Olúwa ẹ̀ kò lè bùgà mọ́ nígboro. Yẹ bẹ́ẹ̀ náà ṣe mú ajáyé tẹ́tẹ́lẹ̀ rẹ̀ mú ajáyé rẹ̀ sẹ́yìn. Kátẹ́ sọ pé kábíyèsí bá ní ẹ aṣíwájú o, káwọn gbogbo àwọn àyàjọ ń ṣiṣẹ́ nígbà ìkókó ajáyé lọ. Ẹ kò rí pé wọ́n máa ń yọkun wà lé ní. Ẹ kò rí pé lẹ́sẹ̀ ìmúdẹ̀ ti ń yòrò.
Inú ọgbà ò dáa mọ́.
Kò dáa mọ́.
Ọgbà ò dáa mọ́ lèmi fi ń pariwo ni ó jẹ́ pàjá ló ń gbó. Ọgbà ò dáa mọ́. Ṣó kọjá pé owó oṣù tí ẹ ti rí gbà? Ṣé ń gbà tẹ́ ti rí owó oṣù gbà? Ṣé nìkan ti rí owó oṣù gbà ni tó ṣe dáadáa?
Ẹ wo bí ṣẹ́yìn ìròyìn yẹn ń pa yẹn kó kan mi. Èmi náà mọ̀ pé ṣẹ́yìn kò mọ̀ pé akó apá tí yóò kọ́gùn sọ lọ́rùn ni. Ẹ kò sọ lọ́rùn ẹ̀yin lẹ́ kọ́gùn sí kábíyèsí. Bọ́bá yìí bá jẹun kú pẹ̀lú àwọn olórí, bọ́bá ń palẹ̀ mọ̀ lọ, bọ́bá gbára ẹnu ọ̀nà ọ́fíìsì yìí kọjá, ẹ bá ní ó yá ìwọ̀ gbóúnjẹ tiẹ̀ wá, àná bíire kò ní gbélẹ̀. Ìyá bá gbélé yẹn máa jẹ, ẹ kò rí bẹ́ẹ̀ kò rù ná, ẹ kò rí bẹ́ẹ̀ kò rù, àwa ti ń rú, àti ń rú, àti ń gbẹ.
Ẹnu ẹ jàbàjàbà, èmi ni tó bá jẹun kù ẹgbẹ́ wa, èmi ni ariwo tèmi pọ̀, àbí wọ́n elétè dúdú òbí máa jọ ẹ lójú. Ṣé wàá lówó oṣù yẹn lágbára Ọlọ́run máa tó dé.
Tọ̀dọ̀ mi lè máa kọ́kọ́ sọ lí ẹ bá sọ mi báyìí gan, àgbálẹ̀ ìyàkó yóò lọ máa ṣẹ̀bà, máa ṣẹ̀bà lọ́tún, ṣẹ̀bà lọ́sì, máa tún fi búlù lẹ̀, máa fi lé lórí.
Máa jọ ẹ lójú. Sórí 419, ọ̀rọ̀ tí 419 bá kọ́kọ́ sọ lòdodo ọ̀rọ̀, á ní máa jọ yín lójú. Gbogbo oṣù yẹn bá wá dé, màá náwó ẹ nàkúnà.
Mo kú o, Aṣíwájú ẹ̀ máa ṣe fà.
Wá bí oníranù, wá bí oníranù. Ṣé o fẹ́ sọ pé o ò rí mi àbó o gbọ́ ohùn mi débi tó bá yà tó bá kí mi? Dùndún tiẹ̀ náà ti wá ńlá tá báyìí.
Aṣíwájú.
Àsẹ́yìn.
Ṣé bí mo ti kí ń láàárọ̀ yìí, ẹ fẹ́ kí n tó ya kí ni kú ni?
Bẹ́ẹ̀ ni, kọjá àyè mi pọ̀ bí mo tó máa ń ṣe ni mo ti lè kọjá àyè mi jù. Mo lè kọjá àyè mi jù.
Ó yẹ burú ni lọ́nà.
Orí ẹ̀ ò burú, wọ lórí ẹ̀ burú. Mo ti rí pé ọwọ́ ti ń kọ wọnú ilé. Ẹ ti ń ṣe mítìn papọ̀. Ẹ ń ṣe mítìn papọ̀. Wo bí? Ẹ máa ń gbọ́ alábòsí o, wà á máa gbó kó gbọ́ alábòsí. Wo bí? Pẹ̀lú àbòsí tẹ́jọ́ ṣe yẹn, máa jọ gbóyin lójú, máa wọ̀rì, máa lọ ṣe.
Yàwó ẹ̀ ni o.
Máa lọ ṣe.
Ọbẹ̀ yàwó ẹ̀ ni o. Bẹ́ẹ̀ bá kọjá yìí ẹ̀ aṣíwájú náà.
Máa jọ́ ẹ lójú. Máa jọ́ ẹ lójú.
Ẹ ò bí aṣíwájú.
Ó yá wèrè wèrè.
Ẹ ò bí ṣe rí inú ọgbà yẹn wò yìí.
Torí tí bá dá ẹ padà, tí bá dá ẹ padà, ìbòrò.
Síbò. Ẹ̀wọ̀n máa ń pẹ́.
Inú ẹlẹ́dẹ̀ ló ń gbé, ohun tó dó bá ti gbé kan kò tún.
Ẹ wo ohun tó gẹ̀ sórí. Ṣé ọmọ tó bí dáadáa kan ó ń gẹrun ohun tó gẹ̀ sórí? Ẹ tún wo tún sag. Wọ́n dìídì sọ pé òun gan-an ló bá ń di ṣọ́ọ̀bù yẹn tó ń já ṣọ́ọ̀bù. Ẹ ọ̀hún máa tọ̀hún wà. Tó bí ní pọ̀ fún abàlú ìjẹ́ Ọlọ́run lè fún yín ṣe.
Ó gbọ́ ìyálóde. Nbẹ̀ méjì rógùn rẹ̀ sando sando yìí mo ti mọ̀ wípé òun lè hàn án làwọn ilé. Ẹ sì wo nínú ìlú wa ní á fi mú owó dọ́rin. Ẹ wo ẹ jẹ́ kí sàníyà.
Yes.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ di ṣe ẹgbéra ńlẹ̀, ẹgbéra ńlẹ̀, ẹ ǹlẹ́. Ṣé àwọn ọmọ rẹ̀?
Àwọn olùmọ̀ kábíyèsí.
Ẹ̀yin lẹ jalè.
Yes.
Ẹ̀yin lẹ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù nílùú tó bá wà tó níjòyè. A fi jófin. Àwọn èyí wọn bàlùjẹ́ mọ́yàn lójú. Nǹkan tá a máa ṣe lélẹ̀. Ẹ wò, ẹ kó wọn lé ọlọ́pàá lọ́wọ́, kó wọn tì wọ́n mọ́lé. Tó bá wá dijọ́ Monday, kó kó wọn lọ sí court. Na because tá a tó tí n bá gbọ́, n bá gbọ́, n bá gbọ́, please.
Kábíyèsí, ẹ ní kí wọ́n kó wọn lọ fọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, kọ́ àmì àwọn tó kọ́ kó wọn lọ́lọ́pàá lọ́wọ́, kó kó wọn lọ sí court, wọ́n tì wọ́n mọ́lé.
Kí ló tún fẹ́ wí?
Kí ló fẹ́ wí?
Excuse me, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, ẹ fi tí ń ṣe tí yín. Kí wọ́n kó wọn lọ fọlọ́pàá sà.
Ọ̀tún jẹ́ kí wọ́n ṣẹ̀wọ̀n, yes.
Kábíyèsí, táwọn ọmọ yìí bá ṣẹ̀wọ̀n, èmi náà sọ̀rọ̀.
Kí ló dé? Kí ló dé ọ̀tún?
Bàbá, ẹ rántí ibi tá a dì sí o.
Ó ti ń pọ̀ jù.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wo, ẹ bóyá ká fi wọ́n lẹ̀.
Kábíyèsí, a fi wọ́n lè bá wọn.
Mò ń wò náà ni pé bóyá kí wọ́n máa lọ àbí.
Kábíyèsí.
Àbí ọ̀tún, ṣé bẹ́ẹ̀ ló ṣe fẹ́?
Ọba pé méjì láàfin ọba, ọba ń pàṣẹ, ọ̀túnba ń pàṣẹ, ìmọ̀rẹ́ o.
Ìyàwó ọmọ ọba, ó kú oríire ọ̀rẹ́ mi.
Ọ̀dà ni wọ́n ayé mi ti bàjẹ́, tèmi ti bá mi, àwọn yẹn mi kẹrẹ ọ̀nà wọn dènà síbẹ̀ wọn ọgbọ̀n wọn olórí fọ́ wọn wí kí mi bá ti lóyún bẹ́ẹ̀ wọn ní ọ̀rìn àpá mi, wọn wí wọn á gbé pọ́ìsì fún mi jẹ.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, bẹ́ẹ̀ni sọ̀rọ̀, ó yẹ kó gba jókòó gbà ní kó máa jó ni. Bó bá ti lè dúró bó ti bọ́ bá tán nìyẹn. Ó ti bọ́ bá tán nìyẹn. Èwo ń tiẹ̀ pẹ̀lú olórí? Ṣé ọba lòún fẹ́ ni? Ṣé wọ́n ọba lòún fẹ́?
Olórí yóò wó pọ̀. Akọ̀gẹ̀dẹ̀ onírànù oníwọ̀n
Wọ́n ti pè ọ́ síbẹ̀.
wọ́n pè é síbẹ̀ lórí ó fẹ́ gbọ́ wọn tó wá sí. Onírànù yẹn, ìranù yẹn náà ló bá débi tí wà á wà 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 ní ẹgbẹ́ gbogbo.
Dákun, sáà pè é sọ̀rọ̀ tó wà láàyè. Sáà pè é sí.
Mẹ́ta yẹ tẹ lónìí bẹ́ẹ̀ mo ní mu láṣẹ.
Fóòsì bọ̀ sálẹ̀ ìdáwọ̀ ṣe onírànù lórí burúkú mo fẹ́ bá yọ ọmọ ìjà mi. Mo kọ́ ní gbogbo nǹkan burúkú bẹ́ẹ̀ ṣe ń plan tẹ́ ṣe ń tó gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Wọ́n kọ́ kó lóyún kó di ìyàwó ọmọọba kó lè bọ́ sí i. Odi méjì, odi méjì kò lè jẹ́ ó bọ́ sí i. Bẹ́ẹ̀ ni.
Sórí ìṣòro tó ní láàfin nìkan ni sọkúsọ ṣọṣọṣọṣọ ṣáà pè é sọ̀rọ̀.
Oníṣòro gangan ni.
Ṣé ẹ pè mí sọ̀rọ̀ láàfin yìí, láàfin yìí, ṣé ẹ pè mí sọ̀rọ̀? Ó máa gọ̀ ọ́, ó gọ̀ kí mo lè ṣe, ó gọ̀.
Ṣé àwọn kò tọ́mọ ẹ bá ti di ìyàwó ọmọ ọba ń sìn wo, èmi náà ti di ọ̀rẹ́ ìyàwó ọmọ ọba nìyẹn.
Ó ní wọ́n rán wọn gbogbo ń tẹ́ tó yẹn, àwọn tó nílé ayé alámi dàrú. Bẹ́ẹ̀ ni mo sọ, àdàrú àdàrú fún un, kò ní bọ́ sí níjọ. Ṣé ọmọ Táíwò yẹn, ṣé ẹyẹ olùdú ni? Ṣé nǹkan ìdúró lásán lọ ṣe mo jẹ́ gbẹ?
Nọ́mbà lásán ni o, nọ́mbà lásán ni ọjọ́ orí o. Ojú lọ sọ́kàn lówó ju ọ lọ ni, ó dẹ̀ tún nípò jù ọ lọ láàfin.
Ṣé mo wá náwó tó? Àwọn bàbá tèmi wọ́n ní ilẹ̀ lọ́rẹ́kẹ̀rẹ̀kẹ̀ lábúlé wa jẹ́ pé téèyàn bá ta owó ni. Kí ni Táíwò kò dání tó ní kí sẹ́fù wa làwọn máa kó iṣẹ́ bọ̀ léwu kó máa wá ṣeré tẹ́lẹ̀ wàá gbàṣọ gẹ̀rẹ́jẹ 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 oṣù tẹ́lẹ̀ ìjọba.
Ẹ má ṣe wọlé, ẹ kú pàdé.
Ó ga jàre, gbogbo ẹ̀ lákàn tó pé kó lè ta yìí náà ni pé gbogbo ẹ̀ ní.
Èmi náà rí gbogbo tẹ́ ẹ̀ sọ bí láti ẹ̀kọ́ pátápátá mo gbọ́. Beside you, Portable, ṣó mọ̀ pé mo like ẹ gan? Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ fẹ́ kó fi ara yí ọlá kó lè lówó tó fi ga nìyẹn. O wá dúró nígbà òun bá àwọn obìnrin sọ nǹkan tí yóò kàn ẹ́, òun bá wọn ṣe ṣọṣọṣọ àwọn tí wọn ò ní láìfì yìí. Torí pé mo dẹ̀ like ẹ ló kọ̀ sí gbogbo nǹkan tó ń ṣe yìí. Torí pé òun jẹjẹ ní ọgbà yìí, àbí ló fà á, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá ń bá ẹ̀ mọ́.
Ṣó tán òní là.
Wàá rí.
Ṣó tán ló sọ pé kó má sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ṣé kò rẹ̀? Kọ́ lé láàfin gangan ní ìdùnnú tèmi o.
Ẹ lù ní.
Tó bá fi lé láàfin, èmi ló yìí ó kàn, èmi náà máa ṣe bó ṣe máa ṣe káàkiri ní ààfin.
Kọ́ọ̀lù burúkú lọ́wọ́ lànà oníwọ̀n wọn alákùnrin agbálú ẹ̀dá agbáko ẹ̀dá irun bí ẹ̀dá ẹni àjíkò. Ṣé o mọ̀ pé àbòsí olórí burúkú tẹ̀ ń ṣe bí tí mo ní kí wọ́n bá yín dá sí pé kí n bá yín kí n paná àbòsí orí burúkú tẹ̀ ń ṣe bí òun ló kó bá mi ló jẹ́ kí nǹkan ẹni tó yẹ kó bá mi lórí dùrù kó wá bá mi lórí dùrù nígbà tó bá mi lórí dùrù gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ burúkú sí mi tó sọ pé mi kì í kan gbàgbọ́ kó dípò èrò ajá nílànà. Ìwọ gangan náà máa ní láti gbogbo ilé yẹ wọ́n máa lé yín lé yín lé yín lé yín.
Wọ́n ti ìjọba.
Èmi kọ́.
Gbogbo sọ́ọ̀fì lè ní sí láàfin.
Èkó dáadáa wá lé láyé máa lé láyé ilé níta.
Àlejò ńlá rèé o.
Bẹ́ẹ̀ ni ọ.
Àṣìpa.
Ẹ̀yin ẹ máa rọra.
Àṣìpa.
Ẹ máa rọra. Ẹ gbọ́.
Ẹ̀lẹ́ o.
Ìyá wa.
Ẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́.
Bí mo ṣe róníṣẹ́ rẹ náà mo ṣe ń sáré bọ̀.
Ẹ ṣe.
Láti bí mo ti lọ rèé jẹ́ ewé àgbò yóò wá sí.
Ẹ wo ìyá, kó wọ́n bá sí ni. Ìyálòde ló rán mi iṣẹ́ wa. Kò sì déédéé rán mi iṣẹ́ ọ̀hún. Bí èyí ṣe wípé ìrìn àjò tí ìyálòde rìn lọ ni. Ìyálòde wa ní wí fún yín wípé ọ̀rọ̀ táwọn jọ sọ tì tẹ́lẹ̀ tó sì jẹ́ wípé lórí kó lè dá láàrin ìlú wa yìí náà. Òun ni mo ṣe wá.
Orí ọ̀rọ̀ tó sọ ìyálóde ń gbò wá ń jò ní. Bọ́lá tó lọ tán, àwọn orúmọlẹ̀ fi ń yé mi wípé kẹ́ ẹ lọ́ọ̀rẹ́ tí ọba yín nù dáadáa. Ohun kọ̀ọ̀kan kan wà tó fi pamọ́ tí ò fẹ́ sọ síta. Bí ò bá sì sọ, ewu ń bẹ lóko ló ń gẹ́, kódà ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni.
Màmá, ewu ń bẹ lóko ló ń gẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ló ń gẹ́ fúnra ara rẹ̀ ewu.
Ewu ni, ẹlẹ́rìí tẹ̀ni yóò jẹ́wọ́ fún yín.
Ọ̀dà ẹ̀yin. Ẹ̀sìn àgbẹ̀. Hello. Ìyálóde. Ẹ o, kódà ọ̀dọ̀ ìyá ni mo wà báyìí báyìí. Ẹ wo ọ̀rọ̀ tí ń bẹ yín lẹ̀ yìí, ó tẹ̀mí kàyéfì o. Àti wípé gan ń bolẹ̀ yín gangan wà báyìí. Ẹ ti dé. Ẹ wo gẹ́gẹ́ tí ń bá ti kúrò ní mọ̀ mọ́ mbẹ́. Ẹ má wulẹ̀ wá mi wálé, ẹ dúró dè mí.
Ọba kì í pé méjì láàfin ọba.
Kábíyèsí, kábíyèsí, mo fọlọ́run bẹ̀ yín. Nǹkan tó bá wà nídìí ọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ sọ fún mi. Adífálà ní pé ó ní nǹkan àṣírí kan tẹ́ ṣe pamọ́. Pé tẹ́ bá ti jáwọ́ ara yín á yá. Kábíyèsí, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ má sọ mi di opó ọ̀sán kankan. Ìyálóde, ṣé ẹ̀ ń wò mí ni?
Ewu olórí mi kúkú wò yín ràn. Kábíyèsí, nǹkan kọ̀ọ̀kan tó bá wà ní ọ̀rọ̀ yìí, ẹ ṣàlàyé fún wa. Èmi rẹ̀ ìyálóde Olórí yín lélẹ́yìí náà. Ẹ̀yin kábíyèsí, torí kí ni Adéfálà sọ pé ó ní nǹkan àṣírí, nǹkan ọ̀kọ̀ọ̀kan kan tẹ́ ẹ ṣe, àfi tẹ́ bá jẹ́wọ́ ẹ̀ báyìí síta, òun lára yín máa yá o. Kábíyèsí, ó bẹ́tà kẹ́ ẹ jẹ́wọ́.
Olórí,
Kábíyèsí, mò ń jẹ yín.
ẹ wò tí ń débi ẹ̀mí mi,
Mo dáràn, mo dáràn.
tí ń so okùn ẹ̀mí mi mú, ó di okùn ẹ̀mí mi mú.
Ẹ́
Ẹ wò ó, máa jẹ́wọ́ o.
kábíyèsí, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́ kábíyèsí.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́ o.
Ẹ jẹ́wọ́.
Nǹkan àkọ́kọ́ kan wà o.
Kábíyèsí, nítorí pé ó jẹ́ pé orí adé ló pè mí, nítorí ẹ̀ ni mo ṣe jẹ́ yín.
Good.
Àti wípé ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ, kábíyèsí, ó yẹ kó mọ̀ pé kò sọ́nà bẹ́ẹ̀. And more so, mi ò safe, kábíyèsí.
Kí ló ń ṣe ẹ́? Ó nítorí pé orí adé ló pè ẹ́ ló ṣe wá. Orí adé náà ló fẹ́ fi ẹ́ ṣáyà. What are you talking about? Ó ní pé ẹ ọmọ mi, ọmọ mi, ọmọ mi tí wọ́n ń tẹ̀lé ẹ, ó ti níyàwó tó fẹ́ fẹ́. Èmi yìí ni mò ń organize wedding net tí mo dẹ̀ ti mọ ọmọ tó máa fẹ́, mo ti lọ ṣe introduction, mo ti mọ àwọn òbí ẹ̀. So why are you wasting your time? A ní kí wọ́n wá sí palace kó wá ṣàyà ọba, kó o ṣó lórí number 2, kó dẹ̀ máa gbádùn ayé ẹ̀. Ló safe. Mi ò fẹ́ kó safe. N fẹ́ kó lóyún ni kó wá dayaba. Who is talking about you being safe? I don't want you to be safe. I just want to marry you. Yóò bẹ́ẹ̀ ṣeré kékeré, orí adé fẹ́ fi ẹ́ ṣaya ni. Alright? Come on. Come on, come on, come on. Be a good girl. Are you a baby?
Kábíyèsí.
Look, wait. Come on. Oh, kí ni?
Kábíyèsí. Kí ló ṣẹlẹ̀?
Àbúrò rí ọmọ yìí tí ẹ.
Kábíyèsí. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan. Ó kò fẹ́. Ẹ kó wá ṣe.
Bàbá.
Ó ti dákẹ́. Irọ́ ni.
Kábíyèsí, ọmọ yìí ti dákẹ́.
Irọ́ ni sẹ́ẹ̀.
Kábíyèsí. Kábíyèsí. Ẹ ti pààyàn.
Yéé! Ọ̀tún. Ah! Ó wá fẹ́ pariwo orí adé.
Kí ni ká ṣe báyìí?
Ó dáa. Ìwọ rí mi rè. Ìwọ rí mi rè. Ọ gbà mí. Tẹ́nì kankan fi ní mú àṣírí yìí. Kí n kó jẹ láàárín mi àti wọn nìkan àtọlọ́hun. Má jẹ́ kẹ́ni kankan mọ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ ni màá ṣe fún ẹ ọ̀tún. Èmi ò mọ̀ pọ́nmọ́ yìí ti ṣe tán. Gbogbo tó bá fẹ́ ni màá ṣe fún ẹ. Ó tún kọ̀ọ̀kan. Wá wá bó ṣe máa bá mi páàkì tí wàá gbé òkú ẹ lọ sọ́nà jíjìn rere. Please.
Ẹ kábíyèsí.
Do that for me.
I'll do But ẹ máa rántí o.
just that.
Gbogbo ohun tí mo bá fẹ́.
Pátá! Ohun kí n tó bá ti fẹ́ ni màá ṣe.
Ha! Mo dárò kábíyèsí, àgbàtẹ́ mú tójú yín kú lára ọmọ yìí.
Kábíyèsí.
Mo dẹ̀ bí lọ́jọ́ sọ náà ẹ fẹ́ lò fún nǹkan kan ní kábíyèsí.
Ẹ kí ló ṣẹlẹ̀ kábíyèsí?
Ìyálóde.
Ikú paná owó ní tọrọ. Ikú pa kìkùkà aṣọ òní ìmọ̀. Ikú kò nílé jù ilé dílé ẹranko. Ẹni agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé lọ.
Inú mi dùn gidi gan-an. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gidi gan-an. Inú mi dùn pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọkọ mi yìí. Ẹ ṣé gan-an, ẹ really try fún mi. Ẹ wò àwọn ọmọ tí wọ́n rà láàánú, ọlọ́wọ́ dẹ̀ rà láàánú sí yín. Iṣẹ́ tẹ̀ ń ṣe kò ní díṣẹ́ wọn yín lọ́wọ́. Ọkọ ọba àdá ọba kò wá ní ṣayín lẹ́sẹ̀. Inú mi dùn, inú mi dùn.
Well, madam.
Sir.
Ẹ ṣé gan ni. Pẹ̀lú orí ọ̀fẹ́ náà, nǹkan tí náà ní bàjẹ́. Ṣe rí, ẹ ò ní láti dúpẹ́ pẹ̀lú wa nítorí pé iṣẹ́ tiwa òun làwa ń ṣe. A dẹ̀ ní láti ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣe rí, the only thing tí mo kàn fẹ́ sọ fún yín ni wípé ẹ má ní láti advice ọkọ yín gan. Ẹ má ní láti bá wọn sọ̀rọ̀. Ẹ pè wọ́n lásìkò tó yẹ kẹ́ pè wọ́n. Ẹ jẹ́ kí wọ́n mọ ohun tí wọ́n ń pè ní ìrírí ayé.
Dó àwọn náà ti rí tó pọ̀ níbẹ̀. Torí pé ṣe rí Yorùbá sọ wípé ẹyin lóhùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yẹn á rí wípé nǹkan tó tóbi dáadáa ni. Torí pé gbogbo alájọ mọ̀ wípé tí ẹyin bá bọ́ sílẹ̀ tó bá fọ́, ó máa fọ́ ká sára ilé, ó máa fọ́ ká sára ara oko ni. So àwọn ohun tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀ àwọn èèyàn lẹ́ni tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ tó wọn burú máa ń ṣẹlẹ̀ sí irú ẹ̀ nìkan tó ṣẹlẹ̀ wẹ́rẹ́. Because tó bá jẹ́ wípé Ọlọ́run ò fi ojú àṣebi hàn, at the end of the day ká mọ̀ wípé ibi tí ikú arábìnrin yẹn ti wá kì í ṣe ọ̀dọ̀ wọn. Tó bá pé nǹkan tí àwọn èèyàn ń sọ wípé tó àwọn ni wọ́n pa arábìnrin yẹn, at the end of the day a parí investigation wọn, a discover pé lóòótọ́ látàrí traces ẹni míì tó pa definitely àwọn ló pa nìyẹn. Tó bá jẹ́ wípé òfin ẹni tó bá pààyàn wọ́n máa pa, definitely wọ́n rí kúhe nìyẹn. Tàbí kó jẹ́ wípé at the end of the day, okay fine, wọn ò mọ kankan nípa ìgbọ̀tẹ̀ ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Lẹ́yìn tó jẹ́ wípé ìyà yẹn ẹ̀wọ̀n là ń sọ̀rọ̀ nípa ìyẹn, Ọlọ́run jẹ́ gbogbo aṣẹ́ wọn. So ẹ jọ̀ọ́ ẹ bá wọn sọ̀rọ̀ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Èmi náà dẹ̀ mọ̀ wípé àwọn náà ń ṣọmọdé, gbogbo ohun tí wọ́n ti experience lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kò ní jẹ́ káwọn náà kúrú wà ẹ̀ mọ́ ṣẹ́gẹ̀tẹ̀. So ẹ uncle.
Ẹ sà, ẹ̀yin ni mi máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wo bí ẹ nígbà tí sọ pé kí ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ máa bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí èmi fúnra mi ti bára mi sọ léyìí tí mo fà ní custody yín bíi àbọ̀ ọ̀rọ̀ ti tó fọmọlúwàbí. Mo dúpẹ́ fọlọ́run, lẹ́sìn ló lè jẹ́ fún mi. Ẹ mọ̀, and tó bá lọ jẹ́ pé ṣe ni ìjọba ti dájọ́ pé kan lọ hang olódì olú ẹ̀, kan ti hang ẹ̀ kó ti kú tán kó tó di pé gbà yẹn ni kábíyèsí ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́, èèyàn kúkú sàrà nìyẹn. Ẹ ṣé gan.
It's all right.
Thank you very much.
Ọ̀dà kò burú. So as from this moment, ẹ má bọ́dà tí wá sí Okay, my brother.
Ọ̀dà, ọ̀dà. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé o.
Ọ̀dà kò burú o. All right, take care.
Hey, ọ̀rẹ́ mi, oh serious. Nǹkan kan tí ń bọ̀ máa ń mi látara.
Kí ló ń bọ́ dà ẹ́?
Ọ̀rọ̀ nípa bọ̀dá mi ni.
Kí ló ṣe wọ́n?
Bọ̀dá Emmanuel, ò mọ Ògúnsáyọ̀ náà, ṣàmọ̀ ẹ̀gbọ́n mi. Ibi tán wà ẹ̀rù ń bà mí, sáàdà àwọn Boko Haram ni, ṣáà bá mi lẹ́rù, kọ́nà ṣáà máa bá mi ṣọ́, kọ́nà bá mi wà pẹ̀lú ẹ̀. Torí tí n bá ti gbọ́rọ̀ àwọn pípín yẹn báyìí, ẹ̀rù máa ń bà mí ni, mi máa ń wà òkè rárá.
Àmì o, kọ́lọ́ ṣàánú wa lọ́wọ́ Boko Haram yìí.
Àmì o.
Àwọn náà ṣe lọ sí military line, wọn ò ṣẹ́ mi kan ṣe ni.
Oh serious, iṣẹ́ ajé là ń sọ̀rọ̀ nípa ẹ̀, à ń sọ̀rọ̀ nípa kíní yìí, oh get.
Ó dáa o.
Jẹ́ kí n dẹ́rù pa ẹ́, wèrè lecturer ẹ̀ pè mí.
Èwo nu
Owó labí wèrè yẹn náà ni.
Kí la tún rí gbọ́ o?
Hello, Bólúwà, wọ́n lè.
Ẹ ó jẹ́ máa rọra.
Mo wà lè, kíní kan, ó ṣàdé. Excuse me, please. Hello, hello. Okay, coming. Coming, coming, coming.
Àbáwọn náà ló ń pè é.
Kí ló kàn ẹ́ pẹ̀lú tèmi? Kí ló kàn ẹ́ pẹ̀lú kan tí mò ń rí sí?
Hello.
Hi, Prince. You're welcome.
How are you doing?
I'm fine. Cool. Ah. Kí ló tó ń ṣe báyìí? Ah, kí ló tó ń bínú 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 báyìí? Prince wọ́n realize kan tó ṣe. Yes, wọ́n dẹ̀ wá láti bẹ̀bẹ̀ ni. Wọ́n dẹ̀ ní ẹni tó bá ṣe ẹni kó ṣe sorry, tó bá dẹ̀ ti ṣe ó ti tán. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, wo ọmọ àlèyàn ló máa rínú tí ò ní bí o. Ọmọ àlèyàn náà la máa bẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀. Ah ah, try now, try tí ẹ máa try ara kọ́kàn ẹ máa dáríjì yín, ọkùnrin ti le jù.
Ṣé òun fi style pè mí lọ́mọ àlè àbí?
Tó sì kò ṣe bẹ́ẹ̀.
Well, mi ò rí yẹn sọ̀nà but ṣé wọn pé ó lè pa mí ṣá?
Èmi?
Yes. Ó gba bẹ̀dẹ̀ fún mi ní nàá. So o invite Lékè, o invite wá sínú ilé yìí, ó wá fẹjọ́ dá mi jù. Mo ṣáà rí pẹ́jọ́ yẹn náà ti ń pọ̀ jù tó ti ń ṣe báyìí o. Mo ti rí pẹ́jọ́ yẹn ti ń pọ̀ jù náà, so nǹkan tó wá fẹ́ ṣe lélẹ́yìí àbí?
Ọ̀rẹ́ mi, mo mọ̀ pé inú ṣì ń bí ẹ náà ni. Ṣáà try jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Ṣé ti gbọ́, má bínú jọ̀ọ́ torí Ọlọ́run ẹ́. Just forget.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣáà má bínú. Okay? Ṣé rí ẹ̀yin náà, Prince? Ẹ̀yin ọkùnrin àti mọ̀ pé wà yín nìyẹn. Tẹ́ bá ti gbéṣe yín dé báyìí, ìgbà tẹ́ bá ti rí nǹkan tẹ́ fẹ́, àbí tẹ́ bá ti love, tẹ́ bá ti love, ẹ máa ṣe "I love this, I love that." Tẹ́ bá dẹ̀ ti rí nǹkan tẹ́ fẹ́ rú, àbí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní hùwà sí yín báyìí, ẹbẹ̀ tó bá ti dé sí yín báyìí, ó dé sí yín nìyẹn. Kí ni ẹ ṣáàjọ torí Ọlọ́run, ẹ ti wá ń sìn, ẹ ti wá bẹ̀bẹ̀, a dẹ̀ ti gbọ́. Ẹ má repeat nǹkan yẹn mọ́, then you promise.
Promise you.
So ẹ wo èmi dáná lọ́wọ́ tó dẹ̀ mọ́ pé mi láì kó jẹ. Ókè, mo ń bọ̀.
Baby, ó ṣì ń bínú sí mi.
Pẹ̀lú kò lè dùn mí náà, àwọn tí ní tẹ̀yìn ọkùnrin bá wà nǹkan ẹ máa máa ṣojú mìtọ́ mìtọ́ tán. Tó bá ti gba nǹkan tẹ̀ ń fa tán, ẹ máa ṣojú fúrú nísìn. Wá dé bíbá ẹ̀ tó ń ṣe bí arọ́jú wáyé.
Alright. Tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò kí n pẹ́ lórí ìkúnlẹ̀. Mo mọ̀ pé mo ṣe nǹkan tó dùn ẹ́. Má bínú, iṣẹ́ èṣù ni. Má bínú sí mi ṣùgbọ́n.
Mo ti gbọ́, iṣẹ́ èṣù ni. Jẹ́jẹ́ lèṣù dúró ẹ̀ tẹ lọ́ńtọ̀, tẹ bá dáràn tẹ máa máa pariwo èṣù.
Ó ṣáà bínú bàbá. Mo fi ń dá ẹ lójú pé eléyìí tí èmi àti ẹ̀ta tún padà bẹ̀rẹ̀ sí ní move yìí, wá rí pé ó máa so èso rere. Jọ̀ọ́ má bínú sí mi.
Àwọn àgbà náà ló sọ yìí pé tí wọ́n bá ro dídùn fún ìyá ń họra dínkù. Ó ti tán náà.
Wẹ́ bẹ́ẹ̀ ni ó try pẹ̀lú àwọn Yorùbá yẹn ṣá. Mo ṣáà ti padà wá báyìí, ṣé bí o ṣáà bínú sí mi mọ́?
Ẹni agbójú òkun lé kó má jẹ́ ní àgbà o.
That's my girl.
Bílẹ̀ ayé ṣe ń lọ.
Òkì òkì ní bọ́lá ọlọ́wọ́ aṣọ ẹ̀.
Ẹ wọ́n á gbọ́. Bọ̀dá mi, mo mà ti ẹ̀ gbàgbé ọ̀rọ̀ kan.
Gbogbo sórí gbogbo tó fẹ́ bá ọmọ gbogbo tọ̀rọ̀ tèmi tá ni. Ẹ nígbà tó mọ̀ kó fẹ́ bá mi sọ̀rọ̀, kí ló tó sọ yẹn nínú ilé tó yẹ pé bàtí mo wá sí ẹ̀dá mi fẹ́ sọ.
Ẹ ṣe mọ̀ pé a ti sọ̀rọ̀ tó pọ̀ dáadáa, mo ṣẹ̀ṣẹ̀ wá rántí ni. Ẹ wo nǹkan tí mo kàn fẹ́ béèrè ni wípé nípa Dípọ̀ tó náwó ní òkú Ọmọlọ́lá, kí ni nǹkan tá a fẹ́ ṣe sí i? Ṣáà máa káwọ́ gbé náà máa wò ó ràn ni.
Àgbẹ̀kẹ́, Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní orí yeye ní mògún, ẹ̀ṣẹ̀ ló pọ̀.
Ẹ̀ṣẹ̀ ló pọ̀.
Wọ́n dẹ̀ tó máa ń sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo àmàpinnu ẹ̀ méjèèjì olóbá dípọ̀ mọ́.
Lọ́nà wo?
Kò mọ́ wọ́n ní ikú Ọmọlọ́lá.
Bọ̀dá mi, lọ́nà wo ni o ṣe mọ lọ́wọ́ náà?
Farabalẹ̀, ọ̀rọ̀ tó ṣojú ìlú ò farasin. Kábíyèsí gangan ló ṣekú pọ̀ Ọmọlọ́lá. Kábíyèsí fẹ́ bá lájọṣepọ̀, ọmọ ìgbà àfi gbà ọ́ ló forí ọmọ lògiri lọ́mọ wa kú. Ẹ jọ torí ẹlẹ́yìn tá a gbójú okùn lé àsopọ̀ tẹ́lẹ̀ àgbà ṣé ń ká pèlè lórí ìlú tí gbogbo wa ń bọ̀wọ̀ fún tá à ń wárí fún ẹjọ́ rẹ kí lẹ́yìn ò jẹ́ rí tó wá rí pé fẹ́ bọ̀mọ́ lájọṣepọ̀, ọmọ ìgbà wà forí ẹ̀ mọ́ gírí.
Bọ̀dá mi, ó fẹ́ fọwọ́ lágbára lójú ni.
Tí ọba ti wá bá o. Ọlọ́run ti jù lọ, èèyàn ní wáyé ayé kìtì ẹ̀ má bà á. Kábíyèsí ṣe dẹ́ndé àìsàn ibi tí ń ṣàìsàn ló ti túbà tó jẹ́wọ́. Ọba tó wàjà báyìí o.
Àtútù kú ẹ̀ lọ́nà ọ̀run. Èmi ò pé gbọ́dọ̀ ṣẹlẹ́yà náà ni eyín ogun kí n ṣe eré ilé ìkó mu jẹ.
Ó ti wàjà báyìí.
Ọgbọ́gbọ́n ọmọ ẹ̀kọ́ kọ́kọ́ tó ló tiẹ̀ máa lọ sí.
Mẹ́jọ àmódúró àwọn ọmọ.
Orí ọmọ yìí yà
Òun máa gbọ́ olóṣẹ̀ olódèjìyẹ ìka tó bá ti ṣẹ̀ báyìí òun lọ́ba gé ọba dẹ̀ ti gé ka tiẹ̀ fún ọmọ tiẹ̀ lẹ̀ ojú òní tiẹ̀ o ṣe máa gbọ́ mọ́ ẹ o ṣe ojú òní tiẹ̀ bí ní ògbọ́n níùsì ni o.
Ọ̀dà mi.
Olóòrùn ló mọ̀ pé ọjà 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 tí gbogbo ayé ti gbọ́ tí wọ́n kà ní ajá balẹ̀ wọ́n kà ní òun rédíò.
Òkùnlé kó má jẹ́ ní àgbà o. Bílẹ̀ ayé ṣe ń lọ, kò tiẹ̀ yé ni tó. Bílẹ̀ ayé ṣe ń lọ, ó tójú sú ni. Ibi àròpalẹ̀ báre